Ṣe mí lóore ìwà láyé o. Oore àwọn ọ̀tá tí oníbẹ̀rù rẹ sílẹ̀. Òṣèré mẹ́lẹ̀ gbàgbé nínú ayé mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o Ọlọ́run. Ó gbé mi lékè, èmi yóò yìn ọ́ o bàbá. Bàbá bàbá o.
Olúwa, ìwọ ni Ọlọ́run mi.
Ayérayé, mo gbé ọ̀gá.
Èmi ó gbé ọ̀gá, òun ó yin orúkọ rẹ̀.
Ọba ńlá, ọba ńlá.
Nítorí tí ó ṣe ohun ìyanu.
Ó ṣohun ìyanu fún mi.
Agbára tálákà kò kúrò nínú ìpọ́njú.
Ìwọ ló bá mi ṣe tó jọ mí lójú o bàbá. Olùfẹsẹ̀jì tó yí ìgbé ayé mi padà. Èmi ẹni ìbáwà lé máa bèrè ohun tó ń ṣe lóde. Ó sọ mí di pàtàkì, ó ṣe ò bàbá rere. Ibi ó bá mi dé èyí mo máa dúpẹ́ òye. Tó bá jẹ́ tàdúrà tá bá àwẹ̀, èmi ò yẹ rárá. Kó dẹ̀ jẹ́ tọjọ́ orí, mo kéré níyẹn òjọjọ́. Ó fàánú gbé mi ró, mú mi jókòó láàrin àwọn ọba. Mo mọ̀ pé wá bàbá.
Olúwa, ìwọ ni Ọlọ́run mi.
Mo ṣé o bàbá mi o.
Èmi ó gbé ọ̀gá, òun ó yin orúkọ rẹ̀.
Olóore mi ni ọ́.
Nítorí tí ó ṣe ohun ìyanu.
Alágbára ní Ṣílò.
Agbára tálákà kò kúrò nínú ìpọ́njú.
Ní tiṣẹ́ ọwọ́ mi, mi ò tó láti ṣàánú fún. Kò sóhun tí mo ní tó lè ra gbogbo ohun tó fi ta mí lọ́rẹ. Òyìnbó ọ̀rẹ́ mi ò lè yàn tán títí ayérayé. Ọba tó fi mí yà wọ́n lẹ́nu o, mo kì í.
A ó ṣe bàbá mi ò ṣe, èmi kọ́ lẹ́yìn ọ̀tán o. Òkúta táwọn ọmọ lè kọ̀ sílẹ̀, pàtàkì igun ilé. Iṣẹ́ Olúwa lẹ́yìn o, ó ṣe o Jésù ó ṣe. A ó ṣe bàbá mi ò ṣe, èmi kọ́ lẹ́yìn ọ̀tán o.
Ẹ ṣé
Òkúta táwọn ọmọ lè kọ̀ sílẹ̀, pàtàkì igun ilé.
Olùpàtàkì
Iṣẹ́ Olúwa lẹ́yìn o, ó ṣe o Jésù ó ṣe.
iṣẹ́ rẹ̀ ó ṣe o.
Bọ̀dé, Lọ́ládé, Bọ̀dé. Pẹ̀lẹ́ o. Ìyá yín ò dẹ̀ sọ ibi tó ń lọ fún yín látànà.
Wọ́n sọ fún wa. A dẹ̀ mọ ibi tó lọ.
Ńbo lobìnrin yìí wá gbà lọ látànà tí ò tí ì dédìwò yìí? Ọlọ́run ọba má má jẹ́ àrí láburú o. Èdùmàrè ọba òkè, ẹ má jẹ́ ara ìdá o. Ṣàánú abiyamọ.
Orí o. Èmi àti Bùkọ́lá ti ríra rẹ̀ yín sí i á ti tó bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Àmọ́ ṣá, èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ lórí aago láàárọ̀ àná. Ẹ but Bọ̀dé, ìgbà tí ìyá yín ń jáde, ṣé kò dágbére fún yín ni?
Ìwọ kọ́ ló ń bá sọ̀rọ̀ ni.
Wọ́n dágbére mọ́.
Ṣé ẹ rí sí? Ṣé ẹ ráyé lóde? Tó bá yá sí wọn ni mo gbé tèmi dé. Kí abiyamọ fi ilé lẹ̀ látàná láì bójú wẹ̀yìn. Gbogbo aago ẹ̀ méjèèjì mo ti ń pè tí ò lọ. Not available, not available.
Ó ga ọ. Ẹ lè ṣọ́ọ̀bù, kì í ṣe pé ìyá àti ẹni ní sísá mi tó dìbò fara ṣokùn síbi kan.
Ó ti o. Ah, ní misunderstanding at all.
Torí nǹkan tó fi yé mi ni pé gbogbo ìgbà lẹ́yìn àti ẹ̀ máa ń ní gbólóhùn àsọ. Ṣé iná dẹ mọ̀ pé gbà lé nígbà lọ́la, ó jọ òun ò bá fọ́, báyìí báyìí ló wá máa wò. Kọ́ máa yẹ pé yẹn ló wò tó fi asá lọ fẹ́mi ẹ̀ o.
Ẹ tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ṣé kò yẹ kó ro tàwọn ọmọ tó filẹ̀ ńlẹ̀ ni? Abiyamọ tó kú òlé látànà tó fọmọ mẹ́ta lẹ̀ tí ò bójú ẹ̀yìn. Àmọ́ tọ́wọ́ bá tẹ Bùkọ́lá, màá fi mú ẹ̀fọn fèrè.
Ẹ wò dáàdì kìkì pé kí là ń sọ, kí lè tó sọ. À ń wáyàn àti ìrì ẹ tún yín fọwọ́ yín bá tẹ̀. Ẹ máa take it easy ni o.
Ẹ wo, my dear, ṣé ìwọ ṣáà wà alright ní tiẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àbí kí n ṣe kọ́kọ́ fún yín kẹjẹ náà kẹtù?
Ẹ wo, màá dẹ̀ tún máa yọjú sí i. Àmọ́ ẹ jọ̀ọ́, tí ẹ bá bá mi rí, ẹ bá mi bẹ̀ ẹ́ pé kó jọ̀ kó máa bọ̀ lé o. Ẹ ṣeun.
Ọlọ́run aṣọ yín délé.
Ẹ máa wọlé.
But àǹtí, ṣé nǹkan tí àbúrò yín ṣe yìí ṣó dáa? Ṣé ó bójú mu? Láti ọjọ́ kẹfà ń sìn ló ti kúrò nílé tá a dẹ̀ mọbi tó rìn sí.
Ó mà wá tójú sèmi náà. Wọn náà mọ ẹni kú, ó sàn jọ ọmọ ẹni nù lọ. Àtìgbà tẹ́ ti sọ fún mi lèmi náà ti bẹ̀rẹ̀ sí ní wá káàkiri. Kódà mo pe aago ẹ̀, gbogbo aago ẹ̀ tí mo pè báyìí kò sí kankan tó lọ. Ẹ́ kí ló wá ń ṣe Bùkọ́lá báyìí? Ṣó gbàgbé pé bẹ́yẹ bá lọ àríwá tó lọ gúúsù, ó ń padà sórí ìtẹ́ ni?
Honestly, kí ni ó ti ń ṣòmí lọ́wọ́ o. À ń pè lówè, ó ti ń lárónú o. Ṣé tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n rán sí mi ni, ìbáro tàwọn ọmọ yìí nà alábọ̀rún tí wàá ń dẹ̀wù bọ̀.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ẹni ta kọ́ níkà tó wùwà ìkà ni, á jẹ́ pé òun náà ti ní kànú tó fẹ́ wù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ̀bẹ̀ ni mo máa bẹ̀ yín, ẹ̀yin ṣáà ṣe sùúrù, ẹ jẹ́ ká yìí wá káàkiri ná, Ọlọ́run á fún wa rí.
Ńbo la tún fẹ́ wa lọ? Àti wa délé, àtún ti wa dóko. Gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ pátápátá tí mo mọ̀ ni mo ti wá dọ́dọ̀ wọn, pàbó gbogbo ẹ̀ já sí.
Ẹ á jẹ́ pé èmi náà wá fẹsẹ̀ síta ni, kò ní èèyàn ò ní dákẹ́ ni. Gbogbo ẹ̀ náà jùlọ náà, ẹ mọ̀ pé tọ́rọ̀ bá rí báyìí.
A sì bilẹ̀ léèrè ọ̀rọ̀. Ifá olókun aṣọ̀rọ̀ dayọ̀. Ìwọ lẹ́lẹ́rìí ìpín àtórí ẹni tí ò sún ọ ṣe. Ẹ̀yin iwájú ọpọ́n ọfà ogbó àwo wọn ní í ṣe. Ẹ̀yìn ọpọ́n ọfà ogbó àwo wọn ní í ṣe. Olùmúlọ̀tún ọlọ́kànràn lósì. Àárín ọpọ́n ọfà gbangba báyìí òun òde ọ̀run. Ẹ̀yin igúnnugún bà lórùlé, ojú igúnnugún kálé, ojú igúnnugún kákó. Ológbò dúdú abirù jìgọ̀lọ̀ ń bẹ láàjà pé gbogbo ohun wọn ń ṣe lọ́ọ̀dẹ̀. Ẹ̀yin mọ́fìbí péré o, mọ́fìrè pebi, bó bá ti rí ni ó wí o. Bàbá fẹ́ mọ lójú àrínà. Òdì òdìmùdìmù awo inú gbó adífá fún ọlọ́fin òyì gbìrìgìdì jánà. Ìgbà yìí ó nígbà yìí o, bí pọ̀nrí iná bá gbépo jẹ ìwà rẹ̀ á sì gòkè. Òdì òdì di rúlẹ̀, ọlọ́gbọ́n ní tú. Ìran ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ. Àwọn ọ̀mọ̀ràn ò sì mọyé èrúpẹ́lẹ̀. Ìyá wa.
Ó bàbá.
Ifá ní kí yín, ó ní rọ̀ yín. Ẹni tẹ́ ń wá yìí, bẹ́yìn náà bá fi èsì dáadáa, ẹ rí pé ó ti pẹ́ tẹ́ ẹ ti ń wá.
Bẹ́ẹ̀ ni bàbá, ó ti tó bí ọ̀sẹ̀ 2 báyìí tá ti ń wá.
Ẹ mọ̀ jẹ́ mi ò tán yìí, ẹ lè rí mọ́.
Kí ló dé?
Ó ti kú.
Ẹ wo, ibi iṣẹ́ ló lọ, ó lọ ibi iṣẹ́ náà ni ò darí délé lálẹ́.
Ṣé ẹ rí àwọn ajogun òbí ni wọn ò jẹ́ ó gbáyé, wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò.
Yé! Ó ti kú!
Ó ti kú.
Ó ti kú! Ah! Mo gbé.
Ẹ ṣe sùúrù o.
Ah! Yé mi o.
Ẹni tó ṣekú pa Bùkọ́lá tí òjò dúró tọ́jú àwọn ọmọ ẹ̀, kò fonítọ̀hún lọ́lọ́run lọ́wọ́.
Tó bá tiẹ̀ dà fún láàárọ̀, ìbànújẹ́ ló máa fi lu ọjọ́ alẹ́ lágbára ìkúlẹ̀ abiyamọ.
Ẹ wò, ẹ má jẹ́ àṣepè mọ́, ẹni tí kú ó ti kú.
Àdúrà tá a kì í mọ́ máa gbà ni pé kọ́dún ó jìnnà síra wọn.
Tí èèyàn bàbá wojú àwọn ọmọ yìí, omi tí ò ní bọ́ lójú èèyàn, èyí ò ní gbé ẹni tí ó dẹ́bi ìyàwó légbodò kó gbé ṣépè. Kò dáa.
Ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló dà sílẹ̀ fẹ́mi nìkan láti máa dá tọ́jú. Ojú mẹ́rin wá dojú méjì. Ṣé ẹ fẹ́ kí ọkàn mi máa súre ni àbí kó máa ṣépè fẹ́ tó ṣerú nǹkan báyìí?
Ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí nǹkan burúkú bá ti ṣẹlẹ̀ ṣá làwọn máa parọ́ wà fúnra wa. Ẹ̀kẹ́dẹ̀ ní gbogbo wa ṣe jókòó ìkọsẹ́ tó mọ́nú ara wọn. Inú máa níkà, inú máa jí o, inú jí kò yẹ ká mójú àṣebí.
Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́ o, ẹ kú àdúró tí o. Àní firú ìsan fúnra wa o. Ẹni a má ṣe pé, àní ṣe pé, àní gbàdúrà bẹ́ẹ̀ ẹnu wa ò ní gbófo. Ẹ̀yin ọmọ, ẹ má sunkún mọ́ o. Àwọn yóò tilẹ̀kùn. Ẹ̀yin ò sùn ní.
Orí òkú wa.
Oorun òkè yín kẹ̀. Ọ̀pẹ̀lẹ́. Oorun òkè yín kẹ̀. Kí ló fẹkún? Kí ló fẹkún?
Àsùnkún.
Oh my God. Ṣùgbọ́n ṣé nǹkan tí ìyá yín ṣe ṣó dáa?
Gbogbo ẹyọ lọ́hùn, àmọ́ dáàdì, ọtí tẹ̀wọ̀n yóò dáa.
Ọtí tí mò ń mu. Kì í ṣẹjọ́ mi. Ẹ̀yin ò mọ̀ yìí pé ìyá yín tó kú ó ti da nǹkan sí mi lára ni. Wo ọtí tí mò ń mu yìí, mo fi ń pàbànújẹ́ rẹ́ ni.
Ẹ ti mọtí tẹ́lẹ̀ kí mọ́mí mi tó kú.
Alright, alright. Màá fi ọtí sílẹ̀. Màá stop ẹ̀. Ṣùgbọ́n mi ò mọtí mọ́. Ẹ lọ sùn. Alright? Ẹ jí, ẹ pàdé ẹ wọlé lọ kẹ́ lọ sùn. That's okay. Lára ò tí ì ṣetán ni.
Mo ti fẹ́ ṣetán sà, oúnjẹ wọn náà ni mò ń pack.
Ṣé kí a kó wá lọ fún ọ lóúnjẹ wọn? Mi ìfẹ́ káwọn ọmọ ilé lọ sí school now.
Mo ti gbọ́ sà, máa ṣetán sínsìn. Ẹ̀yin ò tí ì múra tán. Ṣé mo pé school bus ti dé máa late now? Ó yá ó yá, wẹ́ẹ́ ṣe ń wọ̀kẹ̀. Gbé kí nílé darí sí ló yẹ kó wá ṣe ń wọ̀ sí làárọ̀ ẹ̀. Ó yá ó yá, lọ school bus sí ẹ̀. Where is your own school bag? Ó yá, carry, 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 let's go. Let's go.
Hello, my children. How are you?
Fine.
Bọ̀dé ńkọ́?
Ọ̀ àti dádì ti jáde.
Ó tẹ̀lé daddy jáde.
Bẹ́ẹ̀ni.
Lọ́ládé, make sure you don't trust anybody, even me. Eh? Kó dẹ̀ máa take care àwọn àbúrò ẹ̀ dáadáa. Ṣó ti gbọ́?
Ń bọ̀lẹ̀ lọ láti jọ.
Mo travel ni pẹ̀lú ọkọ mi. Kìkì ọpẹ́. Ó yá, gba nǹkan tí mo bá yín rà. I love you all. I love you all. Bye bye. Okay.
Ah, mọ́mí, ṣé ẹ fi wá sílẹ̀ lọ?
Mo máa padà wá later. Ṣé ti gbọ́? Bye bye. All right.
Ah! Kí ló dé?
Kò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ló dédé pariwo látọjú oorun. Òun lálàá ni.
Ah.
Pẹ̀lẹ́ o, ẹ yá máa sun oorun lọ. Lọ́run ní arí láburú o.
Ah, my dear, ṣé dáadáa lẹ wà? Báwo ni gbogbo nǹkan? Jókòó, jókòó, jókòó. Ṣé kò sí wàhálà?
Big Mommy, how is Auntie Ronke?
Auntie Ronke, she's fine.
Ah, aunty.
Ah, bàbá kíkọ́.
Ẹ wà lẹ́.
Ṣé dáadáa Àwa nìyẹn.
Ẹ kọ́ àbẹ̀wò. Ẹ o, sit down here. Ẹ ṣeun gan.
Ah, ẹ dẹ̀ kú. Ẹ dẹ̀ kú.
Ẹ káàbọ̀.
Àwọn ọmọ yìí.
Ẹ ṣé o.
Ẹ ṣé wọn dẹ̀ dà yín láàmú?
Tó bá tiẹ̀ pọ̀, kí mo fẹ́ bọ́ lọ́hùn fà.
Ẹ̀yin náà ni mo wá rí nítorí ọ̀rọ̀ wọn náà ni. Torí pé mo rò wípé obìnrin ló lè mọ ọmọ tọ́jú, ọkùnrin lẹ́yìn. Ìyẹn ni mo ṣe wá wò pé kí n kúkú wá kó wọn sọ́dọ̀, kí wàhálà yín má pọ̀ jù lórí wọn. Torí pé obìnrin ló máa mọ báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ ṣe. Ìyẹn ni mo ṣe wá wò pé kí wá ṣàlàyé fún yín kí lè kó àwọn ọmọ yìí sọ́dọ̀. Ẹ kúkú mọ bẹ́mi àti ìyá wọn ṣe jẹ́, ẹ mọ̀ pé ọmọ ìyá ọmọ bàbá jọ ni wá, àmọ́ ìyá wọn ti fi kú ṣàgbà mi. Ìyẹn ni mo ṣe ní kí n wá bá yín sọ.
Òótọ́ lẹ sọ, àǹtí. Ṣùgbọ́n mi ò ní fẹ́ fi àwọn ọmọ yìí sílẹ̀. Màá fẹ́ kí wọ́n wà lákàtà mi kí n máa tọ́jú wọn fúnra mi. Ṣẹ́rí, mo fẹ́ ṣe bí ìyá ò lè dàbí ìyá. Mo fẹ́ ṣe bí bàbá, irọ́ lásán ni. Nǹkan kan ṣoṣo tí mo jẹ ìyá àwọn ọmọ yìí ni pé kí n tọ́jú wọn dáadáa. I owe her that and I will try my best.
Òótọ́ lẹ sọ pé mo lè ṣe bí ìyá kò lè dàbí ìyá, àmọ́ ṣe mọ̀ wípé èmi àti ìyá wọn ọmọ ìyá kan náà jọ ni wá. Ẹgbẹ́ ni mo wá fẹ́ ní mo tọ́jú àwọn ọmọ ìyá mi tì. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé kò sẹ́ni tí ò mọ̀ pé ẹ̀yin gangan fẹ́ràn àwọn ọmọ yìí, àmọ́ ábìtì tọlọ́tì tẹkàn mú wọn torí gbogbo ẹ̀ náà là ń gbọ́, wọn ò jẹ́ kí tí wá di sí i. Ìyẹn ni mo ṣe rò wípé kí wá kó wọn sọ́dọ̀.
Òótọ́ lẹ sọ. Gbogbo ń tẹ́ sọ ló yé mi. Ṣùgbọ́n mo fẹ́ fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ fi àwọn ọmọ yìí lẹ̀ fún mi. Ṣé rí ti ọ̀rọ̀ títẹ sọ yẹn? Ìyá wọn tó kú ló fi dàbẹ́ ni pé ọtí tí mo mú ń sìn ó ju tàtẹ̀yìnwá lọ. Ṣùgbọ́n mo wá fẹ́ ṣe ìlérí fún yín pé màá dínkù tí n bá tiẹ̀ filẹ̀ pátápátá.
Gbogbo ń tẹ́ sọ ni mo gbọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ bẹ́ẹ̀ tí ẹ lè jẹ́ máa kó gbogbo wọn lọ, ẹ jẹ́ kí n mú kìkì ọpẹ́ nìkan sọ́dọ̀.
Ẹ fi gbogbo wọn lẹ̀. Ẹ look, àbí ẹ̀yin ọmọ, do you want to go and stay with big mommy? Ah, I'm talking to you. Do you want to go and stay with her? Ṣe rí?
Kò burú.
Fi wọ́n lẹ̀.
Ọlọ́run àwọn èèyàn á dá yín sí. Ẹ ṣoríire lágbára Ọlọ́run. Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Ẹ ṣe, ẹ kú tọ́jú. Wo, ẹ jẹ́ kí n fún un.
Indomie mélòó lẹ fẹ́ rà? Indomie mẹ́ta àti ẹyin méjì. Àti cowbell chocolate.
Owó ń jẹ́ 240.
Dókítà, ẹ gbà wá torí ẹ gbà wá.
Sùúrù, ẹni sùúrù, kí ló ṣẹlẹ̀?
Site ládédé wà lágbọ́rọ̀ ọ̀bọ̀n bàtà máa débẹ̀ lọ́dọ̀ ọmọ kékeré lọ́yìnbọn fún.
Ṣé tí wọ́n gba police report dání báyìí?
Police report bí báwo? Adédìgbòrò bọ́nu site lágbómi inú ẹ̀jẹ̀ la fi sáré gbébọn ẹjọ́ emergency ẹjọ́.
A lè gbà bẹ́ẹ̀ yẹn without police report, kó a lè gbà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Dókítà, wọ́n gbé ọ̀rọ̀ ṣọwọ́ yìí nísìn. Mo dẹ̀ ń bi Wọ́n pé ó yẹ kó lè mú police report dání torí pé gunshot.
Police report, this is an emergency case. Ẹ tẹ̀ kọ́ gbọmọ yẹn lọ́wọ́ wọn náà, ẹ ń béèrè police report. Ẹ gbọmọ lọ́wọ́ wọn jẹ́ kẹ́ gbé wá sí ward.
Ẹ ṣe ike, ẹ ṣe ẹ̀dọ́ yẹn pa. Tí ẹ sọ̀rọ̀, ẹ jọ ẹ ṣì. Ìlú kékeré nìbọn.
Mo lọ́wọ́ àkókò ọmọ ọmọ tó wà là. Ọmọ ọmọ tó wà síbí là.
Ẹ take it easy, wọ́n ti ń attend sí nínú ward.
Níbo ẹ ọ̀rọ̀
ẹ padà. Ẹ má worry, wọ́n ti ń take care.
Níbo ló wà sẹ́ẹ̀?
Ó wà ní emergency ward, ẹ má worry. Ẹ padà sẹ́. Wọ́n ti ń attend sí iṣẹ́, ẹ má worry, ẹ ní sùúrù.
Yé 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 yé. Ah, kí ló dé báyìí torí Ọlọ́run? Ẹ́ oh no.
Uncle.
Yes, èmi ni bàbá ẹ̀. Yes.
Àwọn tètè gbọ́mọ yẹn wá lásìkò, so we are sorry, she couldn't make it. Ó ti kú.
She couldn't.
She couldn't make it. Ọmọ yẹn ti kú.
Kí lẹ wí sẹ́? Ṣé ah.
Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn.
Bọ̀dé, ẹ má jáde nílé o. Then tí Lára bá dé, sọ fún pé mo wà ní the next street. All right. Bọ̀dé, yọjú sí mi lójú window ń báyìí ná. Kí ni ẹ? Ah!
Daddy! Daddy! Daddy!
Ta ni mo ṣe? Ìwọ Ọlọ́run mi, ta ni mo ṣe tó ń ṣe gbogbo ilé fún mi? Wá jẹ́ ìwọ ni bàbá. Ẹ dáríjì mi, ẹ dáríjì mi, gbogbo eléyìí ti pọ̀ jù.
Olúwa, Olúwa, eléyìí ti pọ̀jù, ó sì pọ̀jù fún ìdílé kan ṣoṣo. Níjọ́ wo ni Bùkọ́lá ṣì kú náà tí ò tí ì kádùn kí méjì inú ọmọ ẹ̀ náà tún fọṣọ lẹ́ẹ̀kan gbà tẹ̀lé ìyá wọn lẹ́yìn? Olúwa, jọba wa dáwọ́ bínú ẹ dúró. Olúwa bá wa dáwọ́ bínú ẹ dúró.
Tó bá tẹ̀ dọ́dọ̀ mi làwọn ọmọ yìí lọ́ọ́ ṣe tó ṣe é sí, kí lára ayé fẹ́ bá mi sọ? Ọ̀tọ̀ níbi tó máa rò ó sí. Ah, Bùkọ́lá ó sùn, Bùkọ́lá ó sùn, ó sùn, ó sùn, ó bójú wẹ̀yìn rárá, kó dúró táwọn ọmọ ẹ̀. Èmi ò rí rí eléyìí rí o. Ọmọ méjì ní kòpẹ́kòpẹ́, ikú orú àwọn ọmọ kéékèèké. Ah, eléyìí ga o, ó ga o, ó ga o, ó ga o, ó ga o. Mi ò rírú Ọlọ́run rí o, mi ò rírú ẹ̀ rí o. Ah!
Bùkọ́lá, ó ń sùn lárùn ni tó dẹ̀ lajú ẹ lẹ́ẹ̀tí gbogbo eléyìí ṣẹlẹ̀ sí mi. Má sùn, má sùn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé o.
Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀ mọ́ sà.
Àmín o.
Kò sí bí ojú ọ̀run ṣe máa funfun tó tí dúdú ò ní wà ń bẹ̀ sà. Kọ́lọ́n kàn má jẹ́ kí ìpọ́njú pọ̀ ju ayé wa lọ ní sà.
Ẹ ṣe, àní fìrú ìsan fúnra wa.
Àmín sà.
Olórí aṣọ yín ò ní fàya.
Àmín sà.
Àṣà ò dẹ̀ ní gbé yín lọ́mọ lọ.
Àmín sà. Mo ṣàkíyèsí láti bí oṣù 2 sẹ́yìn, mi ò rí Kìkì Ọpẹ́ ńlẹ́sìn, ṣé kò sí sà?
Kò sí nǹkan kan. Àmọ́ nínú ọmọ mẹ́ta tí Ọlọ́run yọ̀ǹda fún mi, Kìkì Ọpẹ́ nìkan ló kù. Mi ò dẹ̀ lè wá lajú mi sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé ọmọ ẹ̀kan tó kù yìí, tapá tìyẹ́ ni mo fẹ́ fi máa ṣọ́. Kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Well, mo understand yín sà, ṣùgbọ́n tí ò bá sí education, ọmọ yìí lack nìyẹn sà.
Ẹ ṣe, èmi pàápàá ò fi education ẹ̀ ṣeré rárá at all. Nítorí pé wọ́n ń tọ́jú ẹ̀ dáadáa ní school. Mo kàn rò pé extra lesson ò necessary. That's all.
Lágbára Ọlọ́run, ọmọ náà lè dúró àdìgbà fún yín sà.
Àmín o.
Darling, my daddy's coming.
Ṣé ọmọ like mi ṣá?
Ah, of course he will. Mo mọ̀ pé nǹkan tí mi bá fẹ́ ni daddy mi náà fẹ́ ni. Just relax, okay?
Ah, how are you? Pẹ̀lẹ́ o. Ah, sit down, sit down, sit down. Kí lórúkọ tí yín o?
Andrew ni sir. Andrew má pè lójó.
Má pè lójọ. Tíbó ni ẹ?
Èkìtì ni sir.
Oh, mo rò pé má pè lójọ tìjẹ̀bú ni.
Rárá sir.
Mọ̀mísí ẹ̀ ló wá láti Abẹ́òkúta.
Well, kò tiẹ̀ matter ibi téèyàn ti wá ná, àti ẹ̀sìn téèyàn ń ṣe, àti ọjọ́ orí èèyàn. Nǹkan tó ti ṣe pàtàkì jù ni pé kí ìfẹ́ wà láàárín ọkọ àtaya. Ẹ̀yin lẹ ríra yín o, tẹ́lẹ̀ fẹ́ fẹ́ra yín. Andrew, sórí ọmọ tó ń wò yìí, ẹ̀yin ojú mi ni o. Ìkòkò tí Ẹlẹ́gbára sì ń dórí nìyẹn. Màá fẹ́ kó ṣèlérí fún mi pé ò ní fìyà jẹ.
Lágbára Ọlọ́run sir, mi ò ní fìyà jẹ. Torí pé ó jẹ́ni tí mo fẹ́ràn tó náà dẹ̀ nífẹ̀ẹ́ mi gan. Èmi náà ti fi ṣàdúrà pé èṣù kó má bà àárín wa jẹ́. Ọlọ́run á dẹ̀ gbà fún wa bẹ́ẹ̀. Èmi náà dẹ̀ rí i pé mo jẹ́ ọmọ dáadáa lọ́dọ̀ yín sir.
That's good. Kìkì Ọpẹ́.
Sir?
Do you have anything to say?
Nothing really, sir. Mo kàn máa dúpẹ́ lọ́wọ́ yín ni for accepting him.
That's okay. Well, lọ wá nǹkan kó fi ṣe ọkọ ẹ lálejò then. So enjoy yourself, eh? All right, all right. Okay.
Ẹ ṣé, Daddy.
Yeah.
Thank you, sir. Oh, yeah.
Hey.
Andrew, ìgbà wo ló fẹ́ ṣe ní ìdá kó tó wọlé ọmọ tí ó tún délé sí, ó tún gbé gọ̀ títí ra. Òun mú.
Nǹkan ní nǹkan fi eléyìí fi step down ni, you know, kò ń ṣọtí náà ni wọ́n mú eléyìí ń ṣọtí.
Step down. 14%.
Yes, ah ah, yóò ń sọ ibi táwọn 45, 47 wà, yóò ń ṣọtí náà.
Gbọ́n sọ fún mi, ṣé o rí anybody tó jókòó síwájú ilé ẹ̀ tó ń mu ọtí by this time of the night?
Olúkálukú, everybody sẹ́yìn àdúgbò ẹ̀ sílé ẹ̀ nìyẹn. Àti ìgbà mo fo fence bọ́ sílé ẹnì kejì, I have the right to my house now.
Ó dé jọ ṣàánú mi náà. Tó bá tiẹ̀ ṣàánú ara ẹ̀, ṣàánú èmi, pity me. Ó mẹ́pẹ́ tó bá mọtí jù, ó lè cause liver problem fún wọn ni. Please now. Ó dé jọ náà. Ẹ ṣé mi ò, èmi ò tọ́tí nù. O lè sọ èmi di ọtí kó máa mú mi.
Ọkọ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ náà pé kíní ẹ̀ náà kò ṣe nǹkan tí wọ́n kàn máa Filẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ díẹ̀ díẹ̀ ni.
Jọ̀ọ́, darling, please. Oya, dìde. Já wọlé.
Jẹ́ kí empty glass.
Wo, máa lọ bá ìdáná, yá dìde.
Jẹ́ nǹkan empty.
Oh, stand up, darling, please. Ṣo need support?
No, no, no.
Yeah, come here. Kí ló mú dání ẹ̀?
Nothing.
Give it to me. Fún mi, fún mi, fún mi. Mi ò tí ì lọ.
Kí ló ń ṣe wọlé dì yìí náà? Ẹ́?
Kí ló mí pé kí ló ń ṣe mí?
Ara daddy ò yá. Mo ní kó lọ ojú sí wọn. Ọ̀wá ní ẹ ò tí ì lọ. Kí ló ń ṣe ẹ́ gan náà?
Mo lọ, mi ò lọ, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Ṣé wọ́n sọ pé mi ni dókítà tí mo fẹ́ wò wọ́n sàn ni?
Màá gbọ́n nǹkan tó ń sọ lẹ́nu. Ká gbà pé òkò ní dókítà tó fẹ́ lọ wò wọ́n sàn or any other thing. Ṣé o mọ̀ pé ìkẹ́ ìgẹ̀ tí wọ́n bá ń fún aláàárẹ̀ ní irú ibi tó wà yẹn, ó máa yẹ káàárẹ̀ tè yá ni?
Jóná, ṣebí bàbá mi ni. Báwo ni gbọ̀rọ̀ mi ṣe wá dẹlẹ́rù báyìí? Oh, ó fẹ́ máa play good son lọ àbí? Wo, mi ò lọ, mi ò lọ náà nìyẹn.
Kìkì Ọpẹ́, what has come over you? Yes, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé o ti gbàgbé pé bàbá tó bí ẹ tó tó ẹ dàgbà là ń sọ̀rọ̀ nípa ẹ̀, kì í ṣe bàbá ẹlòmíì?
So, ṣé wọ́n sọ wípé gbogbo òbí tó bá bímọ ló ń jèrè ọmọ ni? Tó bá wù wọ́n kán bá ìsọ̀ lọ, I don't care. Wo, má ní mi lára o. Má disturb life mi. Ah, ṣọ́rọ̀ ni, ṣọ́rọ̀ wà ń bẹ̀ ni. Jọjọjọ, please o. Ah.
Báwo lára wọn báyìí, doctor?
Ara wọn ti ń wà òkè. Bọ̀ ṣe rí bọ́n ṣe wà nílé yìí kò bójúmu rárá. Ó yẹ kí wọ́n wà ní under wa ní hospital ká lè máa take care wọn round the clock.
Ẹ bá ti suggest náà ni daddy. Wọ́n ní wọ́n máa admit yín o.
Mo ti gbọ́ tiẹ̀. Ara mi á kúkú dá. Bí n bá ti fojú kan ọmọ mi, ara mi á wà òkè. Ṣebí mo sọ fún ẹ pé kó sọ fún Kìkì Ọpẹ́ kó yọjú sí mi.
Ah, mo sọ fún, mo sọ fún. Ó ń bọ̀, ó lò máa débi.
Ẹ jẹ́ kí n bí excuse yín. Tó bá lè ṣe jẹ́ kẹ́kàn sí mi. Ọlọ́run á fún yín lálàáfíà.
O ṣé, doctor. Omi ara ẹ, ẹ̀jẹ̀ ara ẹ, Ọlọ́run ò ní fi ní ẹ lára.
Àmín, àmín. Ẹ ṣáà fọkàn yín balẹ̀. Ọlọ́run á fún yín lálàáfíà.
Ẹ ṣé o.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n bí excuse yín.
Bí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan yẹn, jẹ́ ká padà sórí ẹ̀. Imagine, báwo ni o ṣe ní gbọ́? Ṣé bí ọkọ lólórí aya?
No, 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 no. Apart from that, ṣé o mọ̀ kí wọ́n ló fẹ́ sọ lẹ́nu ni? Nítorí tí àwọn ará àdúgbò bá ń gbọ́n tí ìyàwó ẹ̀ ṣe fún bàbá ẹ̀, wọ́n máa lérò pé wọ́n ló ń kọ́ ni o.
Ẹ̀yin náà mo ṣe gbìyànjú tó lórí ọ̀rọ̀ ẹ̀. Bó bá ṣe ń ṣe nǹkan tí ò dáa ni máa ń pàkíyèsí ẹ̀ sí. Mo dẹ̀ máa jẹ́ kó yé wípé bàbá ni jígí.
Kìkì Ọpẹ́ mọ̀ pé ohun ẹlẹgẹ́ ni jígí o.
Bàbá tó jìyà lórí ọmọ tó wá tásìkò láti fẹ̀yìntì báyìí kó máa jèrè ọmọ náà ni ọmọ kan wá sọ wípé.
Ṣé ìyàwó ẹ̀ ò sọ fún ẹ bóyá bàbá àwọn ṣe nǹkan kan fóun, bóyá bàbá ẹ̀ ṣe?
Ó ṣe é Kazeem. Mò ń wò náà, ọ̀rọ̀ yẹn ò ṣojú lásán.
Mo fẹ́ bá nǹkan tẹ́ ẹ sọ ń sìn. Though kò ever mention ẹ̀ fún mi o, bí àbá òun ṣe òun rí o. Àmọ́ mo fẹ́ gba ọ̀rọ̀ tiẹ̀ náà gbọ́ kó ṣojú lásán. Torí pé ó ní time kan tí bàbá ẹ̀ sick gan fún ọ̀sẹ̀ 2. Mo bẹ̀ ẹ́, mo rọ̀ ọ́ pé kó lọ yọjú sí wọn, kò débẹ̀.
Then, Andre, Ìwọ ló níṣẹ́ láti ṣe. Mo níṣẹ́ gidigidi ṣe gan-an. Mi ò sọ ju ẹ.
I believe, I believe, I believe, I believe.
I believe, I believe, I believe, I believe. In one God, in one Lord, who created heaven and earth. In Jesus, the Son of God, the Savior of the world.
I believe, I believe, I believe, I believe.
I believe, I believe.
Wọ́n á lọ inú òrùn yìí tẹ̀ ń fẹsẹ̀ rìn lóde.
Owó tán lọ́wọ́ mi ni. Mo wá decide pé kí n rọra máa fẹsẹ̀ ṣá lọ torí mi ò fẹ́ embarrassment àwọn ọmọ onímọ́tò wọ̀nyẹn.
Ìdẹ̀ láì tó nǹkan tẹ̀ ń ṣe ẹ́. Ẹ dẹ̀ ti pè mí, tẹ́ bá get through sí mi, ẹ ti pè kí ọkọ pé kọ́ báyìí báyìí lẹ fẹ́ o, kọ́ báyìí báyìí lẹ fẹ́ o ẹ́.
Ẹ ṣeun. Ẹ torí tí n bá pe òun kì í gbé fóònù mi, tó bá tiẹ̀ gbé yé ló máa ń pariwo mọ́ mi. Mi ò fẹ́ dára mi láàmú.
Oyè mi, ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Wọlé síbò. Wo Andrew, ó wá pípọ̀ ojú mi o. Ṣé kò níbi tá à ń lọ ká tó jáde kúrò nílé ni? Àbí torí tiwọn làwa ṣe jáde ni? Sọ fún mi, ṣé wọ́n sọ pé dáàdì kọjá exercise àbò gbọ́ pé ìrìn máa ń pààyàn? Ẹ̀yin ò mọ̀ pé kéèyàn bá lè gbádùn ọjọ́ ọ̀la ẹ̀ ní òdà kéèyàn máa fi ọmọ ẹ̀wà jẹun. Kí ló ṣe ń tẹ ta mọ́tò yín o?
Èmi mà ní Kìkì Ọpẹ́. Ṣebí nítorí education tiẹ̀ náà mo ṣe ta mọ́tò mi.
So, responsibility bàbá lórí ọmọ nìyẹn. Wo Andrew, please move.
Daddy, ẹ má bínú ṣe gbọ́. Ẹ má bínú, ẹ bá fẹ́lẹ́ wọ káàbù.
Jọjọjọjọ, kí ni bàbá kò náà?
Kìkì Ọpẹ́, this will be the last time. Kìkì Ọpẹ́, Kìkì Ọpẹ́, màá bá ìjà o, màá bá ìjà o.
Oh, Andrew, má dà sí o, má dà sí kó wọ́wọ́ ẹ̀ fún mi.
Àbí nǹkan ṣe ni kí n gbé wọn sínú ọkọ̀ onírọ́, ká tún fún ọ ní cab money onírọ́, mi ò ní gbà.
Má kówó náà, owó pọ̀ lọ́wọ́ ẹ̀.
Ok, mo mọ tó ṣe ẹ́, mo mọ tó ṣe ẹ́.
Ọmọ mi.
Àwọn àdàdé ni.
Ilẹ̀.
No, daddy, ẹ filẹ̀, màá sùn ẹ lé ní. Owó wo ni? Màá fẹ́ wọnú mọ́tò kó máa lọ́lé. Èmi àti ọjọ́ máa lọ sílà lọ. No, no, lọ daddy, ẹ fi mílẹ̀. Enough is enough. Kí ló ń ṣàkọ náà?
Ok, mo ti gbọ́. Ẹ jẹ́ bá pè mí o, ò ní pè yín lápè pa.
Bàbá tẹ̀ ń yí ẹ̀ mọ́ òde má dira ẹ. Bàbá tó bí ẹ lọ́mọ. Ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ. Èmi àti wọn àgẹ́tì ká máa gbọ́dọ̀ tó lọ máa ṣàmàbọ̀ lé. Nonsense. Ẹ jẹ́ à lọ. Ẹ àmì sà.
Tí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Rántí o. Ayé ń lọ bí ọ̀pá ìbọn. Lọ bí ọ̀pá ìbọn. Àtòrí láyé, ó ń lọ sí wá sẹ́yìn. Wá sẹ́yìn. Aṣọ láyé o, ó ń lọ sí wá sẹ́yìn. Àtòrí láyé. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Rántí ọmọ ẹni tí ayé ń lọ bí ọ̀pá ìbọn. Lọ bí ọ̀pá ìbọn. Àtòrí láyé, ó ń lọ sí wá sẹ́yìn. Aṣọ láyé o, ó ń lọ sí wá sẹ́yìn. Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ìbí kò ì tí ì dé. Ọmọ mi gbọ́, bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́ ó má ṣe kà. Ìwà rere ṣá, ṣọ́hun lẹ̀ṣọ́ ènìyàn. Fetí sí ohùn àwọn òbí rẹ̀, má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ọgbọ́n kígbe lóde, ó ń fọhùn rẹ̀ nígboro. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Rántí. Ayé ń lọ bí ọ̀pá ìbọn. Àtòrí láyé, ó ń lọ sí wá sẹ́yìn. Aṣọ láyé o, ó ń lọ sí wá sẹ́yìn. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, má ṣe bójú lógún. Àgbójúlógún fira ẹ̀ fòṣìta. Gbèrò láti kọjọ nígbà ẹ̀rùn ọlọ́gbọ́n ọmọ. Òwúrọ̀ ayé rẹ̀ má fi tàfàlà mú mi bẹ̀ ọ́. Wọ́n lọ́wọ́ tọmọdé bá kọ́rí àkàrà ló fi jẹ́ o. Ọlọ́gbọ́n ọmọ fetí sí ọ̀rọ̀ yìí. Fetí sí ọ̀rọ̀ ìjìnlẹ̀. Rántí ọmọ ẹni
Wá, ibo ló gbọ̀rọ̀ látàná? Mo pe fóònù ẹ̀, olùpa. Ṣòro pé ọ̀dẹ̀ ló fi sílẹ̀ sílẹ̀ ni ó tiẹ̀ bọ́tà àti pè mí.
Sori, the last time tí mo check pẹ̀lú federal government ìlú yìí, wọ́n jẹ́ kí n ṣe mọ̀ wípé as a citizen of this country o, mo ní right sí movement. Ó túmọ̀ sí wípé mo lè wọnú ilé mi lásìkò tó bá wù mí, àárọ̀, ọ̀sán, alẹ́, òru pàápàá gan mo lè wọlé.
So right tó ní ní right láti máa ṣorí burúkú káàkiri àdúgbò, àbí? Gbogbo ẹnu ẹ ṣe ń rùn fọ̀tí. Ṣé o mọ̀ pé mo ti máa ń complain nípa habit ọtí mímu ẹ̀? Olóòní gbọ́. Sórí ní òní kò ní di ọ̀la ni màá kọ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ló gbọ́ mi.
Kí ló fẹ́ kọ̀?
Ọtí mímu ẹ ni.
Nínú ilé mi? Aláìwọ̀n bí ẹ dà.
Wọn ò bí ta ni re.
Wàá rò pé bó ṣe ń bá dáadẹ ló máa ń bá wọn ṣe pálapàla tí ò sí kó tó ń tẹ̀yìn ẹ̀yọ ni. Èmi màá ti nù ẹ, màá nù ẹ débi wípé wọ́n ní iye àwa ṣì wà lórí sick bed.
Wà nà ta ni? Ta ló fẹ́ nà? Ó yẹ nà mí. Mo ní kó nà mí. Nà mí, ṣùgbọ́n fẹ́ nà mí.
Rántí ẹlẹ́dàá rẹ nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ìbí kò ì tí ì dé. Ọmọ mi gbọ́, bẹ́lẹ́gàn bá ń tàn ẹ́, ó má ṣe gbà. Ìwà rere ṣá ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn. Fetí sí ohùn àwọn òbí rẹ̀, má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ọgbọ́n kígbe lóde, ó ń fọhùn rẹ̀ nígboro. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe o. Rántí ayé ò lọ ní ọ̀pá ìmọ̀.
Torí ọkọ ẹ náà ni mo ṣe ránṣẹ́ pé kí ló ṣe wà àtọkọ ẹ tó ń bọ́kọ ẹ jà ń gbogbo gbà?
Mọ́mi, kì í ṣe pé ó wù èmi náà kí n máa bàjá, àmọ́ Andrew ti bẹ̀rẹ̀ sí ní hu àwọn ìwà tí ò kì í hù tẹ́lẹ̀, bíi pé kó jáde kúrò nílé, kó má dágbére ibi tó ń lọ, kó mọtí yó, kó fa sìgá, àti pé ó tẹ̀tí máa ń láìka tí máa dá sí ọ̀rọ̀ tí ó kàn ń sìn.
Ibi tó ń lọ gangan ló ṣẹ̀dé yẹn. Ọ̀rọ̀ tí ó kàn ló ń dá sí, torí pé wo àti bàbá ẹ̀ ń jà, ó dá sọ̀rọ̀ ẹ̀. Ìjọ wo ló fẹ́ ṣe gbogbo eléyìí dá kékeré pẹ́? Ó dẹ̀ jáwọ́ kó nú àpótí ọ̀yọ́ kó dá mi lákàánú. A gbọ́dọ̀ pé mi ò gbọ́ gbogbo ẹ̀ ni.
Ẹ wò má, ẹ jọ ṣe rí ọ̀rọ̀ dádì mi, ẹ bá mi gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, torí mo kórìíra wọn gan. I hate him with a passion. Ẹ jọ̀ọ́, ẹ má dárúkọ wọn mọ́.
Kìkì ọpẹ́, mi ò tí ì réèyàn bíi tiẹ̀ yìí rí tó sọ pé òun ètì òbí tó bí òun lọ́mọ. Bí ò gbọ́ ní mò ń gbọ́ lẹ́nu ẹ̀. Ìwọ lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́ gbọ́ lẹ́nu ẹ̀. Bàbá tó bí ẹ, tó tọ́jú ẹ, tó fi dà báyìí, ah, ó ṣe dáadáa rárá.
Ẹ wò mọ́ mi, ọkọ mi ní kẹ́ ẹ jọ kẹ́ ẹ bá mi bá sọ̀rọ̀, kẹ́ ẹ dẹ̀ bá sọ kó dẹ̀ gbọ́ ni. Èmi ló fẹ́, èmi ni kó face, kó fi èmi àti bàbá mi sílẹ̀.
Kìkì ọpẹ́, wo, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ bàbá ẹ̀ ló máa máa díjà lẹ̀ láàrin ìwà àtọkọ ẹ̀, máa bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ kó má dà sọ̀rọ̀ yẹn mọ́, torí mi fẹ́ kí ilé ẹ̀ tú. Ṣùgbọ́n wọ́n fúnra rẹ̀ jókòó kó rorí ara ẹ̀ kò yí padà.
Ẹ wò mọ́ mi, ṣé o jẹ́ wà nílé? Ebi ń pa mí.
Oúnjẹ wà nílé.
Mo fẹ́ jẹun.
Ibrahim.
Ibrahim. Ma. Ìwọ́dà. Wá, kí ló wà nílé? Ebi ń pa mí.
A ní sọ yẹ kí n bá yẹn ṣe rice.
Wàá bá mi ṣe rice. Oya, dáhùn. Ah, ẹ̀yin àti Ibrahim yìí. Ẹ wo, ẹni tí tẹ bá ní láti sọ, ẹ kọjá sójú wíńdò mi báyìí, mo ń gbọ́ yín.
Èmi kémi lọ gba ojú wíńdò bá ẹ sọ̀rọ̀. Ah, má ṣe o, Ọlọ́run má fìyà jẹ mí o. Kìkì ọpẹ́, ó ò dẹ̀ sílẹ̀kùn fún mi kí n wọlé kájọ ní gbólóhùn.
Ṣé wọ́n sọ fún yín pé tẹ bá sọ nǹkan tẹ fẹ́ sọ láti bẹ̀ẹ́ pé mi ní gbọ́n bíbá yìí?
What's wrong with you?
Bàbá ẹ ní àwọn fẹ́ wọlé, kò ṣe é fún wọlé, wọn máa bá ẹ̀sọ́ láti window. Ah, ṣé ẹ gbọ́dọ̀ tí ní brain touch?
Bí mi lẹ́ẹ̀kan sí.
Mo ń bí ẹ náà ni, mo ń bí ẹ ni. Ah, wọ́n ní ìtàkùn tó sogbá tó sagbè ló ṣẹlẹ́gẹ́dẹ́. Bàbá ẹ̀ ló ṣe lókùn fẹ́ wá sáyé náà. What's wrong with you?
Filẹ̀, má dá sí o.
Ẹ wo, ẹ filẹ̀, má bàjá Andrew, filẹ̀. Òun ló mọ reason tí ò ṣe fẹ́ sílẹ̀kùn fún mi.
But daddy, nǹkan tó ń ṣe yóò normal now.
Mo ti gbọ́ tiẹ̀. Èmi ní kí n wá rí Kìkì Ọpẹ́ ni, torí wọ́n ní ojú kòró kì í pa ojú kòró jẹ, pé tó bá jẹ́ pé mo ṣẹ̀ kí n bẹ̀ kó foríjì mí. Jẹ́ n wọlé.
Ẹ wo, tó bá ṣe pé láti bẹ̀ mí ni, ẹ má ṣòpò dàrí láàmú. Tó bá tó àsìkò láti ṣu fùrọ̀ àlà.
Ah, má ṣe o. Yorùbá bọ̀, wọ́n ní ajẹ̀bi mámọ̀ ló ń kógun jàlú. Jẹ́ mọ̀ tí mo ṣe kó yé fìyà àìmọ̀dí jẹ mí.
Ṣé yóò mọ̀ pé ohun tá a mọ̀ ó pọ̀ ju ohun tá a mọ̀ lọ ni? Ẹ wo, tó bá sú yín, ẹ gbalẹ̀ yín lọ. Tẹ bá dé wàá pẹ́ níbi tẹ dúró sí, ẹ máa pariwo lè mọ yín, àbí kí n pe security fún yín.
Shut up! Ah!
Má ṣe kí Má ṣe kí shut up!
Shut up! Wàá ní kí bàbá tó bí ẹ lọ́mọ wàá pa òlé lórí.
Andrew, Andrew, má dà sí.
Má dà sí.
Mo ní kó má dà sí.
Má dà sí.
Má dà sí jọ. Ẹ wọ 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 ẹ kó ṣe ẹ kóra yín kó mẹ́yìn o. Adé ìgbàlẹ̀ yín lọ.
Màá tún máa rí.
Kìkì Ọpẹ́.
Àgbèrè olè, ojú kòkòrò, ìwà ìbàjẹ́ o. Kábàtọmọ làkejì jẹ́, ká ṣàbòsí yẹn ò sunwọ̀n rárá. Ọ̀pọ̀ ẹni tó burú ló mọ wọn ń wẹ́ni tó míyàwó fún wọn. Bá a tún sọ fẹ́ lómìíràn, wọ́n máa kọ́ tí ì kún. E ò gbọ́ tẹ̀mí alágídí ọkàn tó jìnnà sí odò.
Gbogbo ìgbà náà máa ń mẹ́jọ ẹ̀ wá sùn mí bíbá ẹ̀ lórí ìwà tó ń wù sí bàbá ẹ̀ láti ìgbà tó ti ṣègbéyàwó tán. Kí ló dé?
Ẹ má bá mi bí o, bóyá ó ní nǹkan tí mo ṣe fún tó fi hùwà bẹ́ẹ̀ sí mi.
Ìgbọ́, kí ni bàbá ẹ̀ ṣe fún?
Ẹ wò mà, tójú yójú o tó fi ń fi àárọ̀ ṣe pé.
Kí ló ń ṣe ẹnu? Kí ni nǹkan náà? Bí wọ́n ṣe ń sọ ọ̀bẹ ẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ló ń fi lélẹ̀. Ẹyọ kan ló tẹnu mọ́ bí adití. Bá ṣe ń bẹ́ ẹ sọ ní gbogbo ìgbà, irọ́ náà ni. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà ló ń sọ. Ìjọ ló fẹ́ ṣe gbogbo wọn yẹn dà? Wo Kìkì Ọpẹ́, jẹ́ kí n sọ fún ẹ, aláṣejù nìyà gbéraga. Kí ló dé? Látìgbà tí ìyá ẹ ti kú, bàbá yìí ló tẹ́wọ́ gbà ẹ́, ó tọ́jú ẹ, ó náwó lé ẹ lórí, kò fẹ́ kó dèrò ẹ̀yìn, ó fẹ́ kó bẹ́gbẹ́ mu, orun ẹ̀ ń léwèé, gbogbo ohun tó fẹ́ ló ń ṣe fún ẹ. Kí ló tún wá fẹ́? Ṣé ìwọ ò mọ̀ pé bó ṣe lè wù bó bí èèyàn bá padà lẹ́yìn èèyàn, ìwà lèèyàn kó lọ́wọ́ ni? Ìwọ ò ṣe yẹn àbí?
Ẹ ṣe àǹtí, ṣe tí ẹ rí ibi tí mo bá ọ̀rọ̀ èdè yìí, ó ti wá sú mi. Torí mo ti gbìyànjú tó kí àárín èmi àti Kìkì Ọpẹ́ má bàa dàrú ni mo ṣe ń gbìyànjú tí mo ń tiraka àti bá sọ̀rọ̀, àmọ́ kò fàyè ẹ lẹ̀. Nísìnyí mo ti wá dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ ìwọ ń sọ lẹ́ẹ̀kan pé tójú yé ojú àbí? Ìwọ ti wá gbàgbọ́ yí pé ojú tó máa bá ní kalẹ̀ kò ní fàárọ̀ ṣe pin. Ṣùgbọ́n sórí gbogbo ìwà tó ń hù yìí, wàá regret ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, màá ṣépè fún ẹ, òdẹ ní bọ́m̀bẹ̀.
Ẹ wo, ẹ má ṣépè fún mi o. Tí o bá rí bẹ́ẹ̀ ṣe jókòó yà á rò pé èèyàn gidi ni. Àmọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé tí ọ̀fọ̀fà yí ọ̀fọ̀fà tó fi ń fi àyà fà.
Kìkì Ọpẹ́, Kìkì Ọpẹ́.
Ṣẹ́ẹ̀rì ṣẹ́ẹ̀tìrì. Ṣé ẹ̀ ń rí ọmọ tí mo bí tó ń work out on me, kò tí ẹ respect ẹ̀yin náà.
Ẹ gbà mí.
Ẹ filẹ̀ o, Ọlọ́run á bá mi bá àwọn tó kọ̀yìn ọmọ ìsinmi ẹ, Ọlọ́run á bá mi bá wọn wí.
Àmín.
Ṣẹ́ẹ̀rí.
Kí wà ní gbogbo eléyìí báyìí sí?
Mo ní kí ẹ má worry. Okay. Ẹ̀yin ṣáà ló fọkàn yín balẹ̀. Ẹ ṣáà jẹ́ ká pàdé lọ́la, ká pàdé court lọ́la. Kò sí wàhálà. Ṣé gbọ́? All right. Ó dàbọ̀, ẹ take care. Ọ̀wọ̀ ìjọ, ẹ má bínú máa. Sorry gan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mi fi máa pè lójó. Ṣé àwa lawyers tó máa fún wa ní opportunity láti counsel èèyàn, inú wa máa ń dùn láti ṣe. Torí there must be a reason for you to sọ pé ẹ fẹ́ divorce ọkọ yín. Kí làwọn reasons yẹn?
Ẹ ṣé gan, lọ́ọ̀yà. Kó tó di pé èmi àti ọkọ mi marry legally, wọ́n jẹ́ kó yé wa wípé tí àárín wa ò bá gún régé mọ́, a lè túká.
Secondly, ilé ọkọ tó yẹ kí adùn àti ìfẹ́ kó jọba ń bẹ̀, ojoojúmọ́ ni ọkọ mi fi sọbẹ̀ di ilé ìbànújẹ́ àti korò. And thirdly, gbogbo ọ̀rọ̀ tí ò kan ọkọ mi pẹ̀lú ìgbésí ayé mi lọ́kọ mi máa ń dá sí.
Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé àwọn àti ẹnu wọ́n máa ń jà o, ṣùgbọ́n wọ́n máa ń parí ẹ̀ náà ni. But tí ẹ̀yin ti take time yín kẹ́ ẹ pè wọ́n jókòó, at least kẹ́ ẹ sọ̀rọ̀ yìí nítùbínùbí kẹ́ tó take step tẹ́gbẹ́.
Lawyer, I have tried. Mo ti bá sọ, àmọ́ kò gbọ́. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé torí ogun la ṣe ń ṣe ogun ká má bàa làágùn. Please, I am tired. I've had it up to here. I want to dissolve this marriage. Ẹ bá mi túgbéyàwó ìka.
All right. Àwa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ o, but máa forward letter sọ́kọ yín.
Good.
At the end of the day, a máa pàdé in court.
All right. Ẹ ṣé gan, lawyer.
Thank you very much. I will call.
Báwo ṣe ṣe báyìí náà? Farabalẹ̀ ló ti ẹ̀ gbọ́ bó ṣe ń bẹ̀rẹ̀ láti ẹ̀kọ́. Má lọ, má lọ, má lọ náà. Ẹ́ tell me, tó bá lọ sí i, how am I supposed to live without you? Eh?
Wàá lè láti live without me ìpani. Mo kìlọ̀ fún ẹ lọ́sàn-án, mo kìlọ̀ fún ẹ lóru. O kọ etí kún ò gbọ́. Wàá lù mí bí ẹni lu aṣọ òfì. Ṣé ìgbà tó bá pa mí àbí kó sọ mí dalábọ̀ ara ni? Wo, I am sorry, mi ò lè fẹ́ ẹ mọ́. And that is it.
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí? At least wọn tó fa wàhálà láàrin mi àti ẹ, tó fa gbólóhùn àsọ, tó fa ká máa fa gbọ́n mi sómi ò tó, kò ju ọ̀rọ̀ daddy yẹn náà lọ. Pé bó ṣe ń wà sí wọn ò dáa. Ṣé nǹkan mi tó wà lẹ́yìn yẹn ni?
Ṣé mi ò sọ fún ẹ kó má dá sọ̀rọ̀ wa? Ṣé mi ò sọ fún ẹ? Wo, ṣé tí n bá ti kó ẹrù báyìí, kó má ti jáde kó lórí ẹ. Kí wọn kó lọ gbé bàbá mi wá, kó wá fẹ́ wọn sílé, kó máa ṣe gẹ́gẹ́ bí ìyàwó fún ẹ.
Báwo ṣe ń sọ̀rọ̀ báyìí?
Wọ́n ti pé mo sọ fún láwọ́láwọ́ ẹ kó má làró mọ́. Mo sọ fún nàyànnà yẹn kó má yan ẹni ọba. Àbí mi ò sọ fún ẹ kó má gùgì aládìí? Fọlọ́runṣọ́ ẹ wá ti fi okùn ọ̀gẹ̀dẹ̀, ó fi gun ọ̀pẹ. Excuse me. Má wá mi o.
Kìkì Ọpẹ́.
Tójú àgbárí tó fi ń wò bàìbàì, tójú ọmọdé bá rírú ẹ̀, ó máa fọ́ dànù ni. Kìkì Ọpẹ́ ló mọ nǹkan tójú ń rí tó fi ń hùwà bó ṣe ń hùwà náà.
Bọ́sẹ̀, at least gbogbo nǹkan tọkọ ẹ̀ ń bá sọ nítorí tara tiẹ̀ ni. Ṣé ó yẹ kókó jáde?
Sórí ìjà, ìdí tí ọ̀rọ̀ yìí ṣe sọ sí mi lẹ́nu tó buyọ̀ sí nìyẹn o. Ó yẹ kí Kìkì Ọpẹ́ lè explain fọkọ ẹ̀ pé báyìí ló ṣe ń ṣẹlẹ̀, báyìí ló ṣe ń ṣẹlẹ̀ tó fi ń hurúwà tó ń hù yẹn náà.
Wo, èmi àti Kazeem a ti try as much as possible láti make sure pé ilé wọn wà intact, but Kìkì Ọpẹ́ ó wà adamant gan.
Ọ̀rẹ́ tó ń sọ̀rọ̀.
Bọ́sẹ̀, Ọlọ́run ló ń bẹ̀dà tó lé ẹ kò lè yé ẹ. Ṣé mi gbọ́dọ̀ ṣe nǹkan tí ọkọ ẹ̀ tó ṣe half yẹn? Ṣé èmi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún wọ kí wọ́n kókó jáde?
Ó tiẹ̀ nílé dábàá ẹ̀. Ṣé ìwọ mọ̀ pé mo ti di Mario sí ẹ lọ́rùn? Mo ti di Mario sí ẹ lọ́rùn, kò síbi tí mo fẹ́ lọ. Ìdí ẹrù mi ni máa kú sí, ṣó orò pọ́n sọ lásán ni.
Ẹrù wo náà ló jókòó tí Bọ́sẹ̀? Ẹrù wo ló jókòó tí jókè? Ẹrù wo ni ẹ abẹ́rẹ́ obìnrin ṣá.
Fi mílẹ̀, fi mílẹ̀, ìdí ẹrù mi ni máa jókòó sí.
He must be punished. That's a promise.
Sir, there's a woman outside. Wọ́n làwọn fẹ́ rí yín, sir.
Kí ni wọ́n porúkọ wọn?
Wọ́n làwọn Miss Kìkì Ọpẹ́ Ajíṣefínní.
Kìkì Ọpẹ́ Ajíṣefínní. Láti bọ̀nà làwọn ti wá?
I'm not really sure, sir, but mo fi pé ní ìlú wa iná ni.
Okay, let her in.
All right, sir.
Ẹ káàsán, sir.
Ẹ Ẹ má bínú o. Mi ò rí ojú ìrè o. Kí ni mo lè ṣe fún yín?
Lóòótọ́ ẹ rí ojú mi rí, àmọ́ mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́. Mo fẹ́ kí ẹ bá mi arrest daddy mi. Mo fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n.
Your dad?
Yes, my dad.
No, I don't understand. Please come again.
I'll make you understand, sir.
Okay.
Mr. Bọ̀wálé Ajíṣefínní ni bàbá tó bí mi lọ́mọ. Àmọ́ wọn kì í ṣèyàn gidi rárá. Mo fẹ́ kán lo èyí tó kù ní ìgbésí ayé wọn lẹ́wọ̀n.
Kí ló dé? Kí ni wọ́n ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, Olúwa mi, Mr. Bọ̀wálé Ajíṣefínní tó dúró sọ̀rọ̀ yẹn, bàbá tó bí mi lọ́mọ ni wọ́n. Mo dẹ̀ fẹ́ kí ilé ẹjọ́ ẹ bá mi fìyà tó tọ́ àti èyí tó yẹ jẹ wọ́n. Nítorí àwọn ni wọ́n pa mọ́mì mi ní nǹkan bí ọdún 22 sẹ́yìn. I rest my case.
Prosecuting counsel, ṣe ní àfikún?
Olúwa mi, Mr. Bọ̀wálé Ajíṣefínní, wọ́n ní ọ̀rọ̀ kan àbí méjì tí wọ́n fi kún ọ̀rọ̀ tá à ń bá bọ̀ látàárọ̀ yìí. Mr. Bọ̀wálé Ajíṣefínní, please step forward.
You may step down.
Ilé ẹjọ́ yìí ń gbọ́ yín.
Olúwa mi, láti bí ọdún 4 sẹ́yìn ní Kìkì Ọpẹ́ ọmọ mi ti bẹ̀rẹ̀ sí ní hu àwọn ìwà tí ò bójúmu sí mi. Mo sì gbìyànjú gẹ́gẹ́ bí òbí sí ọmọ láti bá a sọ̀rọ̀, àmọ́ kò yíwà padà. Irọ́ bàǹtàbàǹtà tó pamọ́ mi ń báyìí lónìí láti paná ìfẹ́ tó wà láàárín èmi àti ẹni. Àìmọye àwọn ẹlẹ́rìí ló ti jáde wá tako ọmọ mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ìyàwó mi àti ọkọ ọmọ mi. Olúwa mi, ìbá wù mí kí ẹ dá ẹjọ́ yìí bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ. Kí ẹ má gbé ẹ̀bi fún aláre, kí ẹ má sì gbé àre fún ẹni tó jẹ̀bi. Mo dánu dúró ná.
Defense counsel.
Nothing, my lord.
You may step down.
Ẹ ṣé, olúwa mi.
Níwọ̀n ìgbà tí a ò tí ì rí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ tàbí ẹ̀rí tó múnádóko láti lè jẹ́ ká gbàgbọ́ wípé ọ̀gbẹ́ni Bọ̀wálé Ajíṣefínní ló ṣekú pa ìyàwó ẹ̀, ìyẹn Bùkọ́lá Ajíṣefínní, níbi ọdún 22 sẹ́yìn. Ní báyìí, ilé ẹjọ́ yìí láti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 17 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, láti lè fi àyè sílẹ̀ fún àwọn agbófinró láti ṣe ìwádìí ọ̀rọ̀ náà ní fínífíní. Ọjọ́ 17 oṣù kẹwàá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Are you okay?
As your lordship pleases.
Next case.
Ẹjọ́ tó kàn báyìí ni case number 42321 láàrin Mr. Yemi Adélábí àti Mrs. Keji Ọmọṣẹ́ni.
Ọ̀sẹ̀ ṣọ́ọ̀bẹ̀sùn fàpọ̀rọ̀ rí ìwà ọmọ ní máa mú wọn ṣèkìgbẹ́ sórí kèké ọpẹ́ rí wípé jáde òun ti fẹ́ padà lẹ́yìn òun. Finally, ó wá lu ọgbọ́n àrékérekè, ó lò ó ṣe bákanbàkan, ó wá purọ́ mọ́ bàbẹ́ ẹ̀, ó purọ́ purọ́ jágajàga mọ́ bàbẹ́. Ṣùgbọ́n nǹkan tí mo kàn mọ̀ ni pé ẹnìkan wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀.
Olówó orí mi, èmi ò máa rò bẹ́ẹ̀. Alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, ó rí nǹkan ni o. I'm sure pé tíyàwó Uncle Andrew ò bá rí nǹkan kan, kò ní máa hùwà bó ṣe ń hùwà yẹn o. Èmi ń sọ tèmi o, ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́ gbogbo ìgbà.
Tá lè ṣe ìbá gbé bí ò ṣe lè gbó, èyí náà ni ìyẹn alábòsí iná làbá ń bẹ.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló mean?
Ṣé bóbìnrin ìwọ náà àbó kìí ṣe obìnrin? Ah ah, well, anyway, Adájọ́ ti sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú, ṣùgbọ́n tí Kìkì Ọpẹ́ bá jẹ̀bi ọ̀rọ̀ yìí, ààrẹ rẹ̀ tó ṣá, mi ò rò pé máa rẹ́ nìkan kan fẹ́ràn òun.
Ìgbẹ̀yìn ló máa ń dolóko àdá. Tó bá jẹ̀bi kẹ́yìn ọ̀rọ̀ yìí, ó máa máa regret o. Àmọ́ ṣá, kò ṣáà lè déédéé lọ wú òkú ọ̀rọ̀ òkú màmá ẹ̀ tó ti ṣẹlẹ̀ láti 20 years ago kó ṣẹ̀ wá máa sọ́nsìn. Kò possible now.
Ìyẹn mo fi sọ fún ẹ bọ́sẹ̀ wo, ìyẹn mo fi sọ fún ẹ wípé somebody somewhere is fighting that lady, is either spiritually or physically. Wàá sọ pé kí nìdí? Ìdí ni pé tó bá rí bí ọmọbìnrin yẹn ní courtroom, bí ọmọbìnrin yẹn ṣe bẹ̀ sí sọ̀rọ̀, bàbá àgbàlagbà yẹn bó ṣe ní ewu lórí tó yẹn, ó wá bẹ̀ sí sun ẹkún, ó ń sun ẹkún. Ah, wọ́n rò pé ah, kankan wà ní ọ̀rọ̀ yìí, ẹnìkan bá ọmọ yìí fà, wọ́n bá fa gan ogun ìdílé bàjá.
Ọ̀rọ̀ kan náà làjìjọ ń sọ, kò kàn yéra wọn ni. Ọ̀rọ̀ kan ṣoṣo làjìjọ ń tẹnumọ́ láti iye ọjọ́ yìí. Ṣọ́rọ̀ mi ń yé yín? Nǹkan kan ń ṣẹlẹ̀.
Kí ló wá dé tí gbogbo ọjọ́ ayé mi kún fún ìkorò? Ìgbà àárọ̀ mi, mi ò gbádùn ẹ̀. Ìgbà ọ̀sán, ojoojúmọ́ mo fi ń ṣọ̀fọ̀. Mo tún gbẹ́nu láṣálẹ́. Ojoojúmọ́ mo fi wà nú ẹkún ohun ìpayín kéke. Ta ni mo ṣẹ̀ tó wá ti bí ọmọ mú mi? Ta ló sá sínú òkùnkùn tó fi ọmọ dá mi lóró?
Bọ̀wálé, kò ní dáa kó máa fi agbára sunkún káàkiri o. Èṣù ní agbára o, kò ní ìgbàlà. Àdánwò dẹ̀ leléyìí. Àdántán ni ká máa bẹ Ọlọ́run ọba kó má jẹ́ ká rí o.
Ṣé eléyìí ò tí ì ga ju ẹ̀mí mi lọ báyìí ni? Wọ́n kọ̀yìn ọmọ kan ṣoṣo tí mo ní, wọ́n kọ̀yìn ẹ̀ sí mi. Kìkì ọpẹ́ wá di kìkì ìbànújẹ́ fún mi.
Daddy Kìkì Ọpẹ́, èyí sọ̀rọ̀ bí aláìní gbàgbọ́. Ìgbàgbọ́ yóò kún tó o. Ẹ wò, tí ẹ̀gún bá gún ni lẹ́sẹ̀ débi pé àǹtí ro ó ṣetán àti yọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo fẹ́ kẹ́ ṣe ni pé ẹ ṣàkún fàdúrà. Mo mọ̀ pé Ọlọ́run á gbé yín fo gbogbo wàhálà ìdá, á dẹ̀ fojú àṣebí wọn.
Àmín o, Buhari, kò take it easy. Gbogbo ẹ̀ láìpẹ́ láì jìnnà gbogbo ẹ̀ máa níyànjú.
Àǹtí, ohun tí ọmọ yìí fojú bàbá ẹ̀ kàn ó burú jáì. Ohun tó fojú bàbá ẹ̀ kàn yìí ò dáa o. Wọ́n dẹ̀ sọ pé àdúrà òbí lórí ọmọ ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ṣùgbọ́n òbí tó bá lanu báyìí tí tó ń bọ́ lórí ẹ̀, tóbi jẹ́ ń bọ́ lójú ẹ̀ lórí ọmọ, egun ńlá ni. Tí ẹ bá rí bàbá Kìkì Ọpẹ́ ṣe ń sunkún tó ń wa mi jẹ́mu lórí ọ̀rọ̀ yìí. Kódà tẹ bá rí, àánú Ọlọ́run á ṣe yín.
Ọlọ́run, ọ̀rọ̀ yìí wá tojú sú mi o. Ṣé Kìkì Ọpẹ́ tó ti wà lọ́mọ ọdún 8 nígbà tí ìyá ẹ̀ ṣaláìsí ló wá ní kó lọ wókù ìyá òun báyìí? Ẹ́ ká tiẹ̀ wá lórí bẹ́ẹ̀, lóòótọ́ ni bàbá ẹ̀ ló pààyẹ. Ta ni Kìkì Ọpẹ́ sọ fún látọdún tó ti ṣẹlẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ wá gbé yẹn jáde nísìn. Ó dàbẹ̀ pé ìkọ́ wà nù ọ̀rọ̀ ẹ̀, èdì wà nù ẹ̀, ó wà nù ẹ̀, èdì gidi ni.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀, èdì ńlá gbà ló mu. Torí sì bá yẹ pé dì ló mu, báwo ló ṣe máa wo ṣùṣù tó máa ní bàbá tó bí ẹ lọ́mọ wàá máa wú bàbá yẹn sí tó ṣàní dandan gbọ̀n ṣáá àfi kọ́ ṣàrán bàbá yìí lẹ́wọ̀n lórí kíni? Èdì ni, kò sí nǹkan méjì.
Ọlọ́run kò ṣàánú àbíyá. Ọ̀tọ̀ ní ká tọ́mọ ká jèrè ẹ̀, ẹlòmíì àtọ́ á jèrè, ẹlòmíì àtúntọ́ bákan náà ni. Kọ́lọ́wọ́n ọba lọ́jọ́ èní kó kàwá máwọn tó máa jèrè ọmọ lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àdúrà ńlá gbàlẹ̀ gbà yẹn. Àmọ́ ṣáǹtì, ọ̀rọ̀ yìí dọ́wọ́ yín o. Ẹ kú mọ̀ pé ẹ̀yin làgbà nù wa. Ẹ̀yin kẹ̀dẹ̀ lẹ́mọ gbogbo ọ̀nà àwọ̀ òdábì kan mọ̀. Torí bèbí ṣe ń wọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe nǹkan ojú lásán o.
Ṣíṣe.
Ó better kẹ́ ẹ jáde ń sìn, kẹ́ ẹ lọ jáde sórí ọ̀rọ̀ yìí. Ìyẹn tẹ́ bá fẹ́ káàbúrò yín sùn kó fọwọ́ rọrí lọ́rùn ni o. Because tẹ́ ẹ bá jáde sí bí ṣe ń wo yìí, ọlọ́mọ ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí wíwọ́ o. Kó má dẹ̀ yíwọ́ ló pè. Tí mo ṣe nítorí ẹ̀wà ni mo ètè yín lọ tọ́rọ́ náà mi pọ̀.
O ṣé ìyá mi, o ṣé, mo dúpẹ́ o. Ìwọ náà jèrè àwọn ọmọ ẹ o, ò ní dààmú lórí àwọn ọmọ ẹ. O ṣé gan-an, o ṣé o.
Ó yà mí lẹ́nu o. Wọ́n ní Kìkì Ọlá fẹ́ rán bàbá ẹ̀ lẹ́wọ̀n.
Tèmi náà gbọ́ ni. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ń bá ọmọbìnrin yẹn fínra ọjọ́ mẹ́ta. Because akàn wà mí, àwọn máa.
Àwọn òbí pé àbí ṣé kò ń ṣe Kìkì Ọpẹ́ tí mo nǹkan tó ṣe wedding bẹ́ẹ̀ ni?
Something must be wrong with her. Anyway, ìwọ ni mo bá dúpẹ́ tó jẹ́ kó kúkú tiẹ̀ lọ. Ẹni tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún bàbá tó bí lọ́mọ, tó bá gùn, ohun tó máa fi ojú ẹ̀ rí akọjá tó ṣe fún bàbá tó bí lọ.
Ó fi hàn mí náà.
Omi nẹ.
Yeah, ó ṣò mí náà ní sample. At least mo pé oyún tó ní fún mi, ó bà oyún yẹn jẹ́.
What?
Yes. Ó dẹ̀ bà oyún yẹn jẹ́ nítorí àwọn àtò fẹ́ hù ni. Ó dẹ̀ ti nǹkan tó fẹ́ hù sójú ẹ̀ ti wálé àbí? Ah, no problem. Wọn nǹkan tí wọ́n bá ṣe nílé ayé, rere ni o, búburú ni o, èèyàn á gbẹ̀san ẹ̀. That I know.
Ikú tó ṣí fìlà lórí ẹni tí ò bẹni lórí, ọpẹ́ ló yẹ ká máa dú. You just take heart.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́ ẹ má bínú pé wàhálà mi pọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí ò bá sí èrè tí àgbẹ̀ mi fẹ́ jẹ lóko, kò ní máa fi ojoojúmọ́ dáko. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ dópin láti fi ojú àṣebi hàn.
Ẹ wo madam, kò sí problem nípa yẹn. I can assure you. In as much tó bá ti dá yín lójú pé bàbá yín òun ló pa màmá tó bí yín lọ́mọ, àwa ṣetán láti túṣu désàlẹ̀ kòkó.
Ó dá mi lójú. Lẹ́yìn ìgbà tí dádì mi pa mọ́mì mi, mo mọ ibi tí wọ́n rìn wọ́n mọ́.
Níbo níbẹ̀?
Lẹ́yìn kùlé ilé tá à ń gbé tẹ́lẹ̀ ni. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Àjàlá alájàlá bàbá mi ti mú ajá ẹ̀ dé àárín ọjà. Mo dẹ̀ wá fẹ́ kó yé wọn wípé mo ní.
Tí à ń ṣe matter yẹn.
Yes, sir.
Miss Kìkì Ọpẹ́ Ajíṣefínní.
Yes, sir.
Ó ti fún wa ní address ibi tí ó ní wọ́n sin màmá òun yẹn sí. Address, I mean, you have it.
Yeah.
Okay. Kẹ wá lọ. Kẹ comb compound ẹ inside out. Fínífíní. In fact, mi ò ní mind tó bá jẹ́ pé gbogbo inú ilẹ̀ compound yẹn la máa wú because a máa exhume corpse yẹn. Aha, so tí ẹ bá ti notice a particular point tẹ́lẹ̀ pé ó dàbí pọ́n sí yàn sí, kẹ́ bẹ̀rẹ̀ sí wú immediately. You have my support.
Yes.
So you can go.
Sir, nǹkan kan yé mi lẹ́nu lórí ọ̀rọ̀ yìí o. Ṣé tá a bá débẹ̀ yẹn, ẹ dẹ̀ fi ìpamọ́ bá egungun òkú yẹn, ẹ̀ tọ́lọ́ ti kú tipẹ́ for the past 20 years?
Ẹ ohun tó ń yé mi náà lẹ́nu ni ọ̀gá mi kò fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ náà ni. Ṣé so possible, sir?
You see, ó dàbí pé ọmọdé ṣì ní iṣẹ́ yìí. Ìrírí ti fi yé àwa yìí pé even tí wọ́n bá sin òkú kó pé 300 years, tí ẹ bá bá gbogbo egun ẹ̀ ń bẹ̀, ó sì likely kẹ́ bá skull ẹ̀ àti irun orí ẹ̀ ń bẹ̀. So definitely, a rí nǹkan tí a máa lè mú lọ sí lab tí ó máa fi yé wa pé lótìtọ́ egungun woman yẹn ni. So no problem.
Okay, sir.
Thank you very much, sir.
All right, you can go.
Yes.
Right away.
All right away.
Okay. Thank you.
Ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí n gbé wọn jáde.
Hello, good afternoon. What can I do for you, please?
We are members of Nigerian Police Force, as you can see. We are here concerning Miss Kikiope Ajishefini and her father.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun. Ẹ dà pé mo ṣe ń wò wá, ẹ dà pé kò sí òyìnbó láàárín wa. Ẹ ṣe jẹ́ ká sọ èdè abínibí wa.
Ẹ má bínú, ọwọ́ tẹ gbé wá ló fà á.
Ẹ má bínú sá. Wọ́n jẹ́ kó yé wa pé ní nǹkan bí ọdún 5 sẹ́yìn, ẹ ra bíbá yìí lọ́wọ́ dáàdi àǹtí. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ sá?
It is true. Maybe 5 years ago, mo ra bíbá ẹni. But Ah, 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 ah. Pẹ̀lẹ́, my dear.
Ẹ káàsán, sir.
Ìwọ ló wà pẹ̀lú dáadé ńgbà yẹn. Pẹ̀lẹ́, abẹ́rẹ́ rí nǹkan báyìí. Ọmọ kékeré ìgbà yẹn náà lélẹ̀. In fact, àmọ́ wà sí bí fertilizer àwọn jẹ ni àmọ́ ti máa ń tóbi. How are you? Ó tọ́ ni. Yeah, that's right.
Ẹ má bínú sà. Ìjẹ́ lè gbà wá láàyè láti wú òkú tó sí sínú compound yín torí investigation tá à ń ṣe?
Ẹ come again.
Òkú kú, so wọ́n sin síbẹ̀, sáfẹ́ wá wú òkú ìyá arábìnrin.
A kò ní ká.
Ẹ ní sùúrù, kí lẹ̀ ń sọ tí mi understand yìí? Ah, abẹ́ ìwà gbà mí ni. Èyí kí ni lélẹ̀? Gbogbo bíbá mo dẹ̀ make sure pé mo wà àdúgbò dáadáa kó tó di pé mo ra lé pé kò súnmọ́ bí ẹ ti ń wo wèrè. Débi wá pé wọ́n sí wèrè lẹ́yìn wọnú géètì mi wá. Ah, kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Ṣé ń gbàdọ́ sọ pé ọmọ bàbá ẹ̀ ta lé fún 5 years ago? Ṣé ó sọ fún mi pé bàbá ẹ̀ sọ pé cemetery ló ń tà fún mi àbí mọ́ṣúárì?
Ẹ jọ̀ọ́ sà, ẹ má ṣì wà gbọ́. Ẹ ṣe rí òkú tá à ń sọ yìí, òkú mọ́mì mi ni. A kàn fẹ́ kẹ́ ẹ gbà wá láàyè láti wú òkú yìí jáde fún evidence ìwádìí kan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Excuse me, which side of the no lo understand? Is it hen or ho? Mo sọ pé nǹkan ò possible. Ó wá tún bẹ̀rẹ̀ sí lọ àwọn papọ̀. Ṣé èdè wo ló fẹ́ fi sọ tó fẹ́ fi possible lọ́dọ̀ mi? Ẹ́ èdè wo ló fẹ́ fi sọ tó fẹ́ fi possible tẹ́ fi máa wúnú ọgbà mi káàkiri? Àbí ńgbà tí èsì pé ò lẹ́sìn gọ́ọ̀mù ojú? Ṣé ńgbà tí wo àti bàbá ẹ̀ ń gbé bì? Ṣé tescot ni ẹkùn léyìí? Dá mi lóhùn. Ṣé ńgbà tẹ wọlé, ṣé interlocking bẹ́ẹ̀ dẹ́ẹ̀dẹ́ bàbá rẹ̀ ńgbà tẹ wà ń bì? Ṣé bí pákó ní bẹ lójú window lè yín gbà yẹn? Àbí glass dáadáa kan báyìí? Àbí bí mo ṣe renovate, ṣé tiles báyìí wà ní? Kí ló dédé máa rí ibi tó bá dábàá dẹ́ sáfẹ́ bàbẹ̀ jẹ́ sá? Ẹ wùlé.
Ẹ jọ̀ọ́ sà, ṣé rí ta bá wú ibi tá a fẹ́ wú yẹn, a máa bá yín cement ẹ̀ padà.
Ẹ wá gbà mí, ẹ wá gbà mí lọ́wọ́ ọmọ tí wọn ò fowó tọ́ yìí. Báyìí gbà yẹ ẹkú báyà ní wardrobe lẹ gbé sí tó ń wálẹ̀ káàkiri. Wo ẹ wo ẹ ó dà pé ìwọ lẹlẹ́rìí ìjọba.
Bẹ́ẹ̀ni sà.
Ìwọ nìkan mo rí pé o wọ uniform tó jẹ́ ti ọlọ́pàá orílẹ̀-èdè wa. Dákun, mo fọlọ́run bá bẹ̀ ọ́, mo fọlọ́run bá bẹ̀ ọ́ lẹ́ẹ̀kan sí, mo fọlọ́run bá bẹ̀ ọ́, bọ́ síta náà gbà mí. Tó bá ti bọ́ síta tán, èyí tó bá yẹ pé wọ́n pọ̀ lọ́wọ́ yẹ tí wọ́n pọ̀ lágbolé wọn kó dúró. Out.
Ẹ jọ̀ọ́ sà, ṣé rí ta bá wú bẹ́ẹ̀, a tún máa bá yín
Kí ló tẹnu mọ́ bá ìlú yìí? Kí ló tẹnu mọ́, for God's sake? Tí mo bá tiẹ̀ fowó tọ́.
Wọ́n láwọn ò lè gbà yín láyè. Ṣẹ́rí bọ́n ṣe wà yẹn, wọ́n ti bínú, wọn ò lè gbà.
Ló kí ló ń bá wọn sọ ná? Ló kí ló ń bá wọn sọ? Ṣé àtijọ́ tí mo ti ra lé tó ti ń sunú lé, ṣé o ti lálàá kú rí?
Rárá.
Ṣé wọ́n sì yàn sínú ilé kẹ́ ẹ̀ má tiẹ̀ gbúrò pọ́ùkù tiẹ̀ kùn yúnmuyúnmu lóru?
Òun náà ló ń yà mí lẹ́nu.
Tóòsì lòkù jáde, ṣé o ti rí kíkẹ́ ìjọba gbìgbìgbì nínú ilé wa rí? Abẹ́ wa gbà mí ni. Lọ ẹ lọ check inú ilé bá ní wọ́dúrópù lòkù yẹ ẹ wà tẹ́ ń pẹ́ sẹ́sìbì kan. Ọyẹ bọ́ síta nínú ilé ọgbà mi. Ẹ̀yà kó àwọn yòókù ẹ. Ìwọ ni mo ti ju oge ìwọ bọ́ta kan dúró, bọ́ta kí wọ́n dúró ẹ̀ nìyẹn wò. Wọ́n lọ́wọ́ yúnífọ̀mù wọn máa lọ ń tiẹ̀. Máa lọ wọ́n lọ́wọ́ yúnífọ̀mù sẹ́ẹ̀. Máa lọ. Àbọ̀ wa gbà mí, kí láyé wa fẹ́ dà báyìí? Ṣé àwọn wèrè náà ṣé tó ń fọlọ́pàá lé wèrè kì í ni? Àbí kí ni irú ṣé?
Wọ́n ti bá yín lọ́jọ́ tí múdù yín tún ṣe fún mi.
Àbọ̀ wa wo ni? Ṣé àbíkú ìgan ìlú yìí ní sí wọn lè fún ìlà pàtẹ́sẹ̀ báyìí? Nígbà tí mo sì lé tó dáa tó báyìí. Ilé tí wàá bẹ̀rẹ̀ pé nígbà tí ń gbé bẹ̀ tẹ́lẹ̀ pé ilé òun gan kọjọ́.
Dájú òtítọ́ ẹja wọlé.
Jọ lọ bá mi check gate yẹn kó wà títì. Tí o bá tún rẹ́ anybody, má kọjú sí ọlọ́pàá tó bá yẹ kó fẹ́ sá aládàá lórí, sá alátẹ̀yìnwá lọ́mọ̀pọ̀ ọlọ́pàá ni. Ó yẹ kó o tilẹ̀kùn yẹn pa fún mi.
Can you imagine that?
But Andre, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí.
My ex-wife.
Ìwọ ló mọ̀, ó dàbí ibo ti bọ́ sórí fún un. Àbí ṣó ti gbàgbé pé ọmọ kékeré tó bẹ̀rẹ̀ tó wù di àgbàlagbà fúrọ́ tiẹ̀ náà ṣí sílẹ̀ fáwọn ọmọlẹ́yìn láti wọ̀?
Seriously speaking, ìpàǹpà rẹ̀ ó lóun pàjá. Kò sẹ́ni tó máa gbọ́ nǹkan tí Kìkì Ọpẹ́ ṣe tó máa ṣàdúrà fún, èpè náà máa gbéṣẹ́.
Ọmọ ìpè lọmọ yẹn, ó deserve ìpè yẹn.
Mi ò mọ nǹkan tó tiẹ̀ wà ń bẹ̀ gan. Ó ṣàbó ṣáà fi ojú wọn máa pa àbọ̀ ní bàbá lẹ́kùn. Mi ò mọ reason why.
Kí ló lè fẹ́ ló ṣẹlẹ̀ tó fi ń fi ojoojúmọ́ gbọn ìkorò sí bàbá oníbàbá lójú? Ọmọ ìpè lọmọdé yìí o.
Òun ló mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi gàrú ọwọ́. Sọ̀rọ̀ mi yìí sí. Tó yà pé ojoojúmọ́ ṣáṣáì tó ń fi wà láyé yìí o, ìtókù tí a bá náà fẹ́ lò láyé, inú kòrò ló máa ti lò.
Ọ̀rẹ́ wa, dúpẹ́ lọ́wọ́ orí ẹ tó yọ ẹ́ nínú ewu Ewu, gbogbo ewu yẹn, because you dined and wined with the devil. Ó ò dẹ́ mọ̀.
Òótọ́ nìyẹn, orí sọ.
Ẹ̀yẹ ká gbé tiẹ̀ sápá kan jẹ́ ọ̀sẹ̀ mọ̀ pé nǹkan pé kọ́gùn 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 ẹ̀, ó máa kọ́gùn síbi kan.
Definitely.
Mi ò sùn bí mọ́, ọmọ mi máa sùn bí, àmì máa sùn bí yé. Ọmọ kí ló wá dé, kí ló wá dé, kí ló wá dé, Sùwàndé kó.
Hello, Ayọ̀.
Hello. Bọ̀sùn, báwo?
Ẹ mo wà. Ẹ níbo ni wọ́n wà?
Mo wà lé pẹ̀lú palẹ̀mí ni.
Àwọn tiẹ̀ bẹ́ta. Ẹ ṣé orí pépà yìí ni?
Mi ò rí o. Kí ló kọ sínú ẹ̀?
Ẹ wọ́n sọ̀rọ̀ wa ti popsẹ̀ sínú pépà yẹn. Ẹ nípa ọ̀rọ̀ lẹ́yìn.
Irọ́ ni o.
So, ó mọ nǹkan. Ṣé o lè rí mi ń sìn ṣá?
Ok, ibo ni wọ́n wà sí? Ok, fún mi ìṣẹ́jú díẹ̀, máa bá ẹ bẹ̀ ṣùgbọ́n. Rà mú bọ̀ sọ.
Ẹ má pè é. All right, all right. Àwa o.
Daddy. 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 Mo fẹ́ sáré lọ rí Bọ̀sùn.
Ṣé kò sí?
Kò sí problem, ó kàn fẹ́ fún mi ní information kékeré kan, ó wá ní kí n sáré yọjú sóun.
Ok, but rántí o, rántí pé ọmọ ẹni tá a béèrè kò kéré ro. Gbọ́
Mi ò ní pẹ́ sà.
Kàkópa gẹ́ẹ̀tì yẹn dé fún tó bá bọ́ síta, ok?
O ṣáà ti fojú ara ẹ rí. Ẹ but Ayọ̀, ṣé ọ̀rọ̀ case lẹ́yìn tí wàá lè tún ẹ̀rí ibi kan gbé sí pépà ni? Ó mọ̀ pé kò easy, ẹ ò mọ iye àwọn èèyàn tó máa ti rí pépà yẹn sìn.
In fact, sórí case ó ti pẹ́ díẹ̀ tí ó ti wà ńlẹ̀, torí àwọn people yẹn ti pààrà lé wa bí ẹ̀mí ló kan. Meanwhile, popsi wa ò gbà wọ́n láàyè láti wú anywhere ẹnu compound yẹn, torí ńgbà tí wọ́n máa ra lé yẹn, ẹni tó ta fún wọn tó jẹ́ bàbá gẹ̀ yẹn kò sọ fún wọn kí wọ́n sin òkú kankan síbẹ̀. Ọlọ́fíìsọ ni ọmọ yẹn kàn déédéé yọ wá lọ́sàn kan òru kan pé wọ́n fẹ́ máa wú inú compound wa.
Ẹ but kò easy náà, a kàn ní daddy ní lágídí wọn ṣe gbogbo ẹ̀. Tó bá já wa náà a lè gbà. Èèyàn kọ́ dẹ̀ máa dé lọ́sàn-án gangan ilé téèyàn ti rà tó sanwó. Kọ́ wá ní àwọn wúlẹ̀ kan, ẹ̀ wọ́n gbòkú kan síbì kan wọ́n fẹ́ máa wúlẹ̀. Kò easy. Àbẹ́yìn mọ̀ pé okùn wa ń bẹ tẹ̀lé kẹ́ tó rà ni.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n tún sọ yẹn? Sórí gẹ́ẹ̀ yẹn ló dà pé ó ní problem, torí from nǹkan tá a tún gbọ́, ó dà pé nǹkan kan ti sá sọmọ yẹn lórí, torí wọn ló kàn wùwà balabala lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
O wàá mọ̀ nǹkan, o máa try tí mi máa fún ẹ. Bóyá kó mú pépà ẹ lọ ilé kí daddy gan fojú ara wọn rí. So that tán bá kà, wọ́n á lè mọ̀ pé kò ń ṣe case kékeré o. So that táwọn ọlọ́pàá yẹn bá tún padà wá tàbí kàn take case yẹn, kàn take it up, torí kò easy now.
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn o, wọ́n gbọ́dọ̀ take case yẹn up because ìbanilórúkọ jẹ́ ní gbogbo eléyìí náà.
Kò easy, ọmọ yẹn èèyàn tó máa ti rélé báyìí sìn.
Ẹ jẹ́ kí n máa mú lọ.
Ẹ ọ̀rẹ́ kò sí bẹ́ẹ̀.
Màá yọ sí ẹ.
Ẹgbẹ́ ara máa rí ọ.
Màá pè ẹ́.
Ẹ ok, all right, later.
Wọ́n máa kọ̀ nǹkan nípa ilé wa sínú pépà.
Ẹ wọ́n láyé sọ́tọ̀ ẹ̀.
Irọ́ o, nípa ọ̀rọ̀ case lédi ọjọ́ yẹn tọ́nà fẹ́ wá wúlẹ̀ yẹn.
Táwọn ọlọ́pàá tẹ̀lé wa.
Ah, ó ní o, ẹ wò, ẹ wò tán kọ́ sí níbi crime and investigation yẹn náà kọ́ sí.
Can you imagine? Ṣé mo ta máa ń sọ pa àwọn journalist ìlú wa ẹ̀ náà lélẹ̀? Wọn ò ní wádìí nǹkan dájú, wọn á bẹ̀rẹ̀ sí kọ́sùn pépà máa gbọ́ délé náà. Ṣé mi ò ní refuse ni? Ṣé mo lè dìdì rìn kí n dẹ̀ra rúlé kẹ́yìn dẹ́ máa yọ jígà àtàdá bọ̀ kó dẹ̀ ló fẹ́ máa wúlẹ̀ kí n dẹ̀ ní kó máa wú lọ? Nígbà mi ò jẹ́ ẹran bàbá ẹnìkan lówó.
Ọ̀rọ̀ yẹn mà ti kárí ayé gan.
Sóńgbọ́n lórí burúkú is too heady, èmi ni is too heady yẹn o.
Ojú burúkú tiẹ̀ náà fẹ́ kán máa fi wò yín báyìí.
Òyìnbó tí wọ́n lè lò fún bàbá wọn ní lò fẹ́mi yẹn is too heady. Wọnú ọgbà mi wá máa wúlẹ̀. Ok, ọlọ́mọ akọ àmà ṣe ṣé bí ìlú yìí náà ni ẹnìkan ò ní lọ fẹ́ nìkan. Ẹ má wọrí, I know what to do. I know what to do. Máa ṣe tiẹ̀, má wọrí, máa ṣe tiẹ̀.
Ṣẹ́yìn ṣí.
Ẹ ṣe, kò sí problem.
Ok.
Ọ̀gbẹ́ni, wàá mi bá wàá mi ṣéǹjì mi tó kú lánàá dà?
Ó bá òṣèré gbọ́ ọjà tí mo tà lánàá mi kó fún yín.
Mo rò pé ó yá wèrè ṣá. Òun lè lẹ́yìn bíbá yìí náà. Ìgbà tó ń tajà lánàá, mi sọ fún ìyá ẹ, mi ní owó mi kò gbà kó pé òkè ìgò méjì ti sọnù bíbá yìí sìn. Ibo lówó mi wà?
Ẹ̀mí ò mọ bí tán kó sí.
Mi dẹ̀ ń wọlé mú ìjáde lánàá, mi rí ìgò méjì mi tí ìyá ẹ lọ tó lọ gbé pamọ́ sí. Ṣé ìyá ẹ lè fi ṣe lálejò àbí bàbá ẹ? Lọ wá gò méjì mi fún mi. Ẹ̀yin ọmọ ìlú òkè yìí. Ìjọ tí wèrè ẹ̀ ń bọ̀ ń bíbá yìí, ó lóun ti lọ́dún 4 lọ́dún ẹbọ nìkan. Àtọdún 4, àtọdún 8 ẹ, ó yá, owó ìgò méjì dàbò ló sọ sí.
Ìgbà tí mi ì mu tí báwo mo ṣe fẹ́ kógò méjì tọ́jú?
Ayé ńlá.
Èmi ò mọ ibi tí gò méjì wà o.
Wá bí, wá bí, wá bí.
Àwọn wà lè gbà mí lára.
Mo fún ẹ ní ìṣẹ́jú 5 sí kó wówó mi fún mi. Kó wá gba ṣéǹjì ẹ̀, kó ṣì ẹ̀ padà sílùú yín sẹ́yìn. Olórí burúkú.
Jama.
Mọ̀ pé àwọn ìlú òkè yẹn, bọ́rọ̀ wọn ṣe máa ń rí ni. Tó bá kọ́ dé, wọ́n máa ṣe kinní, but àwa la máa máa ṣe sùúrù pẹ̀lú wọn, ò nídìí ẹ̀.
A gbọ́dọ̀ gbà fáwọn ọmọ yìí, olórí burúkú ni wọ́n. Iṣẹ́ tí mo ti fi gbogbo ọjọ́ ayé mi, àtijọ́ tí mo ti dáyé mi, ìṣiṣẹ́ mi bí àyè ni mò ń tà. Ọmọ kan wá wá láti sẹ́yìn, ó lóun fẹ́ báyé mi jẹ́. Ọjọ́ kan, odidi owó ẹja méjìlá àrí mọ́. Tó fẹ́ kú òkè tó bá ti bí ẹrẹ kó bá wà fẹ́ mi lọ́wọ́ mi. Ọ̀rẹ́ mi, má bínú jàre.
Ọ̀gá ọmọ ẹni jẹ́ rójú wa báyìí rárá.
Olórí burúkú ni wọn ò ṣe gbójúbọ̀rọ̀ fún un. Ojoojúmọ́ ní gògó kan sọnù, má bínú jọ.
Anyway, understanding no matter. Michael, fún mi ní nǹkan tí mo mú náà.
Bàbá wèrè.
Ò ń tẹ̀lé mi bọ̀ ni.
Báwo kan mo wá débi báyìí? Àfọ àyè, kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe ń débi
Ọmọ ọ̀gá gan. Ilé tí ọ̀rẹ́ ní popsi òun ṣe rà tá à ń wọ̀ ẹ̀ ń bí báyìí níjọ́ kìíní àná. Èmi mọ̀ pé lẹ́kọ́ là ń wọ̀ ẹ̀, mi ò mọ̀ pé mọ́ṣúárì ni.
Kí ló mí pẹ̀lú bẹ̀rẹ̀ gan?
Ṣé wo ò ka pépà ni? Ilé tó ní ọ̀rà tọ́nà sìnkú èèyàn sí. Ṣé òun yẹn ò ti di bẹ̀rẹ̀ gan?
Ní sùúrù, òótọ́ ni mi gan rí pépà yẹn. Ìgbà tí mo dẹ̀ rí pépà yẹn, mo pe Ayọ̀, òun gan fojú ara ẹ̀ rí. Bóyá kí popsi Ayọ̀ tó rà, wọ́n sin èèyàn kan sí àbí nǹkan kan, in fact.
Ayé, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, mo ní interest nínú ẹ. Jọ̀ọ́, ẹ jókòó.
Wà ọ̀gá, wà á fi gbogbo yẹn lẹ̀, kí ló bá yẹn wà náà? Èwo làbọ̀dọ̀ máa dé ìlú pọ̀ mọ́ gàrí.
Ní sùúrù, ọmọ èèyàn wa.
Ọmọ fi yẹn lẹ̀, o ti àwọn ọmọ kan tó wá ṣẹlẹ̀ sórí ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ti le gan gbà bẹ́ẹ̀. Tó rọ́ nílé ẹ̀ ń pẹ́ bọ́yọ́ owó èèyàn kan lọ́ ti ra bọ́, èmi ò tẹ̀ mọ́ pa ìbọ̀ tí ẹjọ́ ẹ̀ ti ọ̀rọ̀ ẹ̀ ti délé ẹjọ́ báyìí.
Ọmọ ńlá, kò sí èyí tí mi mọ́nú gbogbo story yẹn. Ọ̀rọ̀ yẹn ti wà ní court, ó ti yẹ. Wọ́n ní ó dà pé wọ́n sin èèyàn sínú ilé yẹn àbí something like that, ó yẹ.
Ṣó ti yẹ?
Jókòó kí wọn náà mú nǹkan kan.
Mi ò jókòó, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn. Báwo lè máa jẹ? Ṣé ká fi pàdé wa sọ́la ni?
Ẹ ọ̀la, ọ̀la, ọ̀la.
Ẹ kú kalẹ̀, ẹ kú kalẹ̀, ẹ pẹ̀lẹ́ sà. Ó jàre, ẹ má bínú. Yeah, inú mi dùn gidigidi láti rí yín. Wọ́n ní ẹ ti gbà wá láyè pé ká wá carry out investigation wa ní compound yìí.
On conditions.
What are the conditions?
Thank you. DPO, ẹ mo ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ má rò pẹ̀lú aṣọ tíjọba fún yín, ẹ kàn rò bí ẹlẹ́ran ara bíi tèmi. Pé àpò ṣe ṣe lọ́lọ́run treat fáìlì yín bó ṣe treat fáìlì mi. Pé Ọlọ́run ó ṣàánú yín bó ṣe ṣàánú mi báyìí. Kí ni mo gbé, kí ni mo ṣe fún àwọn èèyàn? Ṣó rú wọn lójú ni pé ọ̀kan lòun lówó lọ́ọ̀kan lòun rí ṣe ni mo rí ṣe ló ní wọn lára ni? Torí mi ò rò pé mo ti pẹ́ láyé tó gbogbo oyún o. Torí ní adé ìbá pẹ́ láyé lójú ẹ̀ máa ń rí ìrìkúrì. Mi ò mọ̀ tèmi. I'm too young for all these things. Báwo máa di ìgbà tó ń lọ kọ̀kọ́ kúkọ sínú pépà lórí orúkọ mi, kí ló dé? And I'm very sure pé ẹ wà wẹ́. Anyway, yẹn kọ́ ni mo bá wá. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín, conditions mẹ́ta ló gbé mi débi báyìí. Mi ní kẹ́ má ṣe. Ṣé rí number one? Àwọn àgbà bọ̀ wọ́n ní ojú ẹ̀ ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Tẹ́lẹ̀sọ ẹyẹ ọba sí ń bẹ̀ ni o. Tẹ́lẹ̀sọ ẹyẹ bá wà ń bẹ̀, má fapá kanra wọn. DPO, tí ẹ bá fẹ́ wú anywhere nílé mi, mi lè jẹ́ kí whoever tó bá mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀, mi lè jẹ́ kẹ́ ẹ implicate mi. Mi lè jẹ́ kẹ́ ẹ lọ wú nǹkan kẹ́ ẹ fi tí yóò ṣe tèmi sínú ilẹ̀ mi. Mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Mo fara mọ́ o. Tẹ́ bá ní ẹsẹ̀ bẹ́ẹ̀dì mi gangan nu yàrá mi lè fẹ́ wú, àbí ibi tí mo gbẹ́ borehole sí lè fẹ́ wú, mi mind. Bó dẹ̀ sọ pé Ọlọ́run rán yín sí mi pé kẹ́ ẹ wú foundation lé mi náà nítorí pé ẹ̀ ń wúlẹ̀ káàkiri, ẹ̀ ń wókù yín káàkiri, sorry, wọ́n ń wókù wọn káàkiri, mi mind. But kì í ṣe àwọn àmbẹ̀.
No problem.
DPO, number two, òkú tí ẹ sọ pé ẹ̀ ń wá ẹ̀, I'm sorry, òkú tí Òkìkí Adé àbí Ọpẹ́ àbí kílẹ̀ pé ẹ̀ tó ló ń wá ẹ̀.
Kìkì Ọpẹ́.
Á pé Ọlọ́run Help yín, ẹ lọ rí lórí ilẹ̀ mi. Excuse sir, ṣé mo ń gbà tí mo fẹ́ ra ilé, tí mo fẹ́ ra ilẹ̀, tí mo fẹ́ máa gbé, mi sọ pé mo fẹ́ ra cemetery. At the same time, mi sọ pé mo fẹ́ ra mortuary. Put yourself in my shoe. Kẹ́wùgbà tí mo ti wà nílé mi, tí mo ti ra bẹ̀, tí mo ti ń gbé bẹ̀. Àwọn tí pé wọ́n gbé ibì kan kalẹ̀ gan tẹ́ pé mortuary ni wọ́n fi ṣe, ó ní iye tí wọ́n ń charge per day. But èmi tẹ́ pé kì í ṣe pé ó wù mí, systematically with dubious manners lè fi introduce ọ̀rọ̀ òkú sórí ilẹ̀ mi. Excuse sir, ẹ bá mi ṣírò ètò ẹ fi ìkúmọ̀ ní máa gbà per seconds. Mi ò fẹ́ pàdé torí pé mi ò sọ pé ibi mo fi máa gbé, mo fi máa gbé pẹ̀lú òkú mbẹ. Ẹ jọ sá o, mi ò fẹ́ náírà o. Ìsádà kẹsàn-án yẹn fún mi ní dollars or pound sterling. Mi ò fẹ́ sẹ́fà o, mo máa ń pọ̀pọ̀ òṣì. Number three ni pé tẹ́ bá lọ wúlẹ̀ yẹn gan, tẹ́ bá wá lọ bókù adìẹ ń bẹ̀ débi òkú èèyàn, èyí náà mọ̀ tó máa kọ́ sí nínú ayé mi gangan. Ẹ bá mi rò ó bẹ́ẹ̀ tí ẹ̀ já gàngàn kó má rọ ọmọ bí ẹ fi ṣírò ara torí mi. Ẹ má bínú o, mi ò bá yín délé ìmọ̀ bọ́yá ẹ bímọ ni o, but mo èmi bímọ. Ẹ mọ̀ wípé ibi tí wọ́n bá wú, àárín oṣù 5, oṣù 6 tí wọ́n ti wú bẹ́ẹ̀ báyìí, tójò bá rọ̀, ilẹ̀ ibẹ̀ sì máa máa sink. Kí la fẹ́ pè é kẹ́kẹ́ ojú ọ̀rọ̀ tàbí ká máa ṣe mọ́mọ́ nù ilé, kọ́ mọ́ ń gbọ́dọ̀ rìn káàkiri inú gbogbo compound bá bẹ́ẹ̀ kó máa lọ wọlẹ̀. Ṣé bí níjọ́ wọn sọ pé àwọn kan bínú, alágbára kan bínú, wọn bínú wọlẹ̀. Ọmọ nursery school, ọmọ primary school, inú wo la fẹ́ sọ pé bíi tó fi bínú wọlẹ̀? Tí ẹ bá wúlẹ̀ lé mi, ṣé ọmọ mi fẹ́ bínú wọlẹ̀ ni? Tó ti pé tẹ bá ti wúlẹ̀ lé sìn, àárín ọdún 10 tẹ ti wúlẹ̀ lé báyìí, kí màmá ọmọ sùn tójò bá ti rọ̀ ni. Kí ló dé? Kí ni mo gbé nígbà ẹnikẹ́ni tó rí ó jẹ́? Ẹ jọ̀ọ́ sà, tí gbogbo conditions mi bá ti bá yín lára mu, kò sí wàhálà bẹ́ẹ̀. Ẹ wá wò stroke kìkì Òkìkí ọpẹ́.
Kìkì ọpẹ́.
Màá jẹ́ kó mọ̀ pé kò sí ọpẹ́ ní ọ̀rọ̀ rẹ o. Bàjẹ́ tẹ bá wù tẹ́ ẹ̀ rí kankan yẹn báyẹ̀ mọ̀ pé kìkì wàhálà nílé ayé òun bọ́ sí. Torí kí ni mo gbé ń gbẹ̀? Ilé pọ̀ káàkiri tó lè mórílé wá ilé tèmi.
Ẹ ṣeun gan, uncle.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ máa pè mí lọ́nkú. Ẹ jọ̀ọ́, ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti joyè. Mo joyè ní Ọ̀tún Ayégbájú.
Ok, ẹ jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀. No, ó wà so irrelevant to this case. Eh?
Àmì ìfẹ́ uncle ni ó jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀.
Okay, chief.
Yeah, chief, chief.
No, chief is chief.
Okay.
Ṣé rí gbogbo nǹkan tẹ́ ẹ sọ, òun ló yé mi pátápátá. In fact, mo fi ara mi sí position yìí pé tó bá jẹ́ èmi fúnra mi ni, ó ṣeé ṣe kí n ṣe ju bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ.
Thank you for the understanding.
Àmọ́ gbogbo compensation tẹ́ bá fẹ́ gbà, tá a bá ti carry out investigation wa tán, then you can take whatever step you want to take. Kò sí problem, sir.
Dig side yẹn gangan, ẹ̀hẹ́n, ibi òkè yẹn.
Èwo side bẹ̀yẹn? Side bẹ̀yẹn tí pé bá gbogbo lè jẹ́ tó fún mi. Side yẹn bẹ́ẹ̀ pé owó kọ́ mo fi sílẹ̀ lẹ̀ o. Side yẹn ẹ̀ ń pé easy, ẹ̀ ń pé owó side bẹ̀yẹn, èwo la fẹ́ mú mẹ́ báyìí? Sáàpẹ̀ láàánú ni àbọ̀tà ajé nìyí báyìí. Anyway, àdéhùn kò ti wà tẹ́lẹ̀ ọ̀rẹ́. Òkú rẹ̀ mọ́jú wọn da ìpẹ́ sí wọn lára tiẹ̀ náà.
Ẹ wo, tí ẹ ń yà mí lẹ́nu ni, àǹtí, ṣó dá yín lójú pé bíbá yìí ni wọ́n sin wọ́n sí?
Ayọ̀ tàrà jẹ́ kára tiẹ̀ má ta yín.
Daddy.
Oya, continue, continue, jọ.
Ṣé òkú bẹ́ẹ̀ ní láti jẹ́ káwọn àbí bíi pọ́npọ́lọ́ ta kọ́ ni ẹ̀ mú ni? Ọmọbìnrin, ṣé ìtàn yẹ̀ sínú.
Ó sì kú, ó sì máa kú bẹ́ẹ̀.
Ó máa kú láti lè ti rí.
Àwọn èèyàn máa burú kẹ́ o.
Ah! Mommy.
Ó ti da wo ẹ orí yìí ẹ sánú. Má bọ̀, má bọ̀, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀, no problem. Ọ̀ṣà orí màmá ẹ̀ nìyẹn, àwọn àtọ̀gá yẹn àti lọ́rọ̀ tẹ́lẹ̀. Má bọ̀, má bọ̀, fi wọ́n lẹ̀ kí kó máa kó ìtàn màmá yẹn àtòrí ẹ̀ lọ.
Ok, ṣọmọ tó máa ṣe ń tẹ́ ẹ mọ́ tó máa ṣe ń sọ. No problem. Ẹ àrí ìbò ìmọ̀ máa ṣe tó padà. Ó ti yé. Madam, ẹ jà lọ.
Can just go, just take it. Oya, ẹ cover ẹ.
Ẹ kọ́ báyìí, ẹ kọ́ báyìí o, ẹ kọ́ báyìí o.
A máa ṣe bọ̀dà.
Inú ilé gan ti wá dangerous báyìí.
A sọ fún yín báyìí.
Excuse me, ẹ make sure pé òkú àtàǹpàkò ń bẹ́ẹ̀ o. Ẹ make sure ṣe gbogbo ẹ ti mú kó ìtàn ẹ ti mórí.
Ni mo ṣe wọ́n ti gbórí àti rẹ́sẹ̀.
Ṣé ẹ ní jẹgùn kankan wá?
Wo ya cover ẹ, má worry, ẹ cover ẹ.
But officer, ṣebí àti ta àti bí orí ẹ ti kó fún ọmọ tó ní tan màmá ẹ.
Fúnra yín.
That's right.
Ẹ má worry, sir.
No problem.
Olúwa mi, gbogbo wa la mọ̀ pé kò sí ọgbọ́n àyínìke àti ètekéte tí àwọn ọmọ wa ẹ̀sìn tí wọ́n ní. Ìdí nìyí tí wọ́n fi kó gbogbo egungun òkú náà lọ fún forensic analysis. Dr. Ìṣọ̀lá Bákàrè, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún ilé ẹjọ́ yìí gbogbo ohun tí ẹ rí.
Yeah, thank you so very much, Olúwa mi. Lóòótọ́ ni wípé wọ́n kó àwọn egungun wọ̀nyí wá sí forensic lab wa fún àyẹ̀wò, èyí tí àwa náà sì ṣe. Ní àkọ́kọ́, àyẹ̀wò fi yé wa wípé àwọn egungun yìí lóòótọ́ wọ́n ti pẹ́ nínú lẹ́lẹ̀, wọ́n á ti lò bíi 20 ọdún sí 30 ọdún, 20 to 30 years nínú ilẹ̀. Ìwádìí kejì, olóògbé yìí ńṣe ló dàbí ẹni pé kí a la nǹkan mọ́ àbí ká forí ẹ̀ gbá ògiri, nítorí gbogbo àwọn cracks tó wà níbí báyìí, wọn kò lè dédé wà níbẹ̀. Ọ̀tọ̀ ní àwọn kind of cracks tó máa ń wà lórí wa, but àwọn eléyìí ti show wípé ńṣe ni wọ́n la nǹkan mọ́ lórí kó tó crack. The kind of okay, the third one, ẹ má jẹ́ kí n lọ síbẹ̀ because nígbà tí wọ́n la nǹkan mọ́ orí yẹn, ó affect nǹkan tí à ń pè ní parietal temporal clinical. Ẹ̀jẹ̀ yìí tún wá pọ̀ tí ó gush out ní orí olóògbé náà. Further investigation and the final one ni wípé ǹjẹ́ ṣé tòótọ́ ni wípé ẹni tí ó kú yìí, orí ẹ̀ ló wà níbí? Then a wá ṣe nǹkan kan, a mú picture olóògbé tí wọ́n fún wa pẹ̀lú skull yìí, then we did what we call clinical simulation láti lè fi match orí skull ta ní yìí pẹ̀lú picture olóògbé tí wọ́n mú wá. Nígbà tá a ṣe, it can be seen here, please, for nígbà tí a ṣe tán, a rí wípé 100%, well, let me say 99% wípé olóògbé yìí, òun gangan ló ní skull tí a ṣe investigation lé lórí. Ó dúró níbi, olúwa mi.
Doctor, thank you very much. Thank you. You may step down.
Thank you so much.
Olúwa mi, màá rọ Kìkì Ọpẹ́ Ajíṣefínní kí ó máa bọ̀.
Kìkì Ọpẹ́ Ajíṣefínní, báwo ni ìwọ ṣe mọ ibi tí wọ́n rí òkú ìyá yín mọ́? Àti pé kí ni ẹ̀rí àrídájú wípé àwọn egungun tí wọ́n kó lọ fún forensic analysis pé ti ìyá yín ni?
Ní on the 17th of October 1988, ní èyí tó jẹ́ ọjọ́ Monday, ní dédé aago 11:30 òru, ojú oorun ni mo wà tí mo fi ń gbọ́ fìnnìfìnnì ariwo. Nígbà tí mo tají, mi ò rí àwọn ẹ̀gbọ́n mi ní ẹ̀gbẹ́ mi, ni mo wá gba yàrá daddy. Nígbà tí mo dé yàrá daddy, mi ò bá anybody ńbẹ̀, àyàfi àwọn ìgò ọtí tí daddy mi ti mu lámùpara. Ni mo wá yọjú lójú window torí ohun tí mò ń gbọ́ látẹ̀yìnkùlé. Yíyọjú tí mo yọjú lójú window ni mo wá rí daddy mi tó ń wọ́ òkú mummy mi sínú kòtò tí wọ́n dẹ̀ da yanrìn bò wọ́n. Nǹkan tí mummy mi ṣe tí daddy mi fi dá ẹ̀mí wọn légbodò ni ò yé mi. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ wípé iyán 20 ọdún, ó máa ń jóni lọ́wọ́ ni.
Objection overruled. Prosecuting counsel, you may proceed.
Arábìnrin Kìkì Ọpẹ́, ṣé o ní ohun kan àbí èmi tí o fẹ́ fi kún ọ̀rọ̀ tí ò ń bá lọ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni mo ní. Èyí tó ṣe mí ní kàyéfì jù ni ikú ẹ̀gbọ́n mi Bọ̀dé.
Ẹ Bọ̀dé, ẹ má jáde nílé o. Then tí Lára bá dé, sọ fún pé mo wà ní the next street. All right. Bọ̀dé, yọjú sí mi lójú window ń báyìí ná. Kí ni ẹ? Ah! Ah! Kí ló ṣẹlẹ̀? Yé, ẹ gbà mí o.
Láti ọjọ́ náà ni ọkàn mi ti gba ọgbẹ́ tí mo dẹ̀ ti hate daddy mi. Mo fẹ́ kí ilé ẹjọ́ yìí bá mi béèrè lọ́wọ́ daddy mi nǹkan tí mummy mi àti àwọn ẹ̀gbọ́n mi ṣe tí wọ́n fi pa wọ́n. Ọdún yìí ló pé 22 years tí daddy mi fi pa mummy mi àti ẹ̀gbọ́n mi. Gbogbo wa la mọ̀ wípé ṣọ́ọ̀bẹ̀sùn fapórọrí, ìwà ọmọ ló mọ́ ọmọ ṣòkìgbẹ́. All I want from this court today is just this.
Okay. You may step down. Defense counsel, onímọ̀ kan láti sọ.
Olúwa mi, ó ṣeé ṣe kí oníbàárà mi kán ní ohun kan àbí méjì láti fi tako nǹkan tí ọmọ wọn sọ sílẹ̀ yìí.
Ok. Ọ̀gbẹ́ni Ajíṣefínní.
Yes, à ń gbọ́ ẹ̀, sọ̀rọ̀.
Olúwa mi, Yorùbá bọ̀, wọ́n ní tí irọ́ bá ń sáré lọ fún 20 ọdún, ọjọ́ kan ṣoṣo péré ni òótọ́ fi máa rìn bá. Wà ń lé ní alẹ́ ọjọ́ tí ọmọ mi ń sọ, tí mo sì ti mu tí yó kẹ́ri. Nísùúrù jọ. Nísùúrù. Tàbí àyìn dé ibi ilẹ̀kùn ká tó sí ilẹ̀kùn.
Wọ́n ọmọkùnrin, o ò ṣáà lọ́rọ̀ ọgbọ̀n ṣá. O tún ti mọ tí ẹ yóò kẹrin wo bó ṣe rí, o ò tiẹ̀ lọ́rọ̀ ọgbọ́n rárá. Take a good look at yourself. Irú legacy wo ló fẹ́ fi sílẹ̀ fáwọn ọmọ ẹ̀ náà?
Ó yóò dáa. Kí ni kàn ẹ́ ń bẹ̀? Èwo ló kàn ẹ́ ń bẹ̀? Ṣé ọwọ́ bàbá ẹ ni mo ti gba owó tí mo fi mutí ni? Yáà máa mutí láyé mi. Bóyá wọn kì í mú lọ́rùn, máa mutí láyé mi. Bóyá wọn kì í mú lọ́rùn, máa mutí láyé
Wo, má fi ariwo jí àwọn ọmọ tèmi sílẹ̀ o.
Ẹnu ẹ sọ́hún, olòṣì olórí burúkú ara ẹ. Ó lọ látòórọ̀, rìn káàkiri gbogbo ìgboro, wà ń bọ̀ ń da ẹ̀, wà ń bá mi sọ̀rọ̀ rírùn.
Ẹ gbà mí ṣá. Ṣé bí ọ̀nà àtijẹ èmi àti ẹ ni mo wá lọ.
Káre o, ìyàwó ọlọ́jà. Irú ọjà wo ló ń tà ń dà yìí? Irú òwò wo ló ń ṣe tó ń bọ̀ lẹ́ńdà yìí?
Ọ̀mùtí gbàgbé ìṣẹ́, àfàìmọ̀ kó má sọ̀rọ̀ ẹ̀ di eṣinṣin tó ń mọtí tó ń kú sójú ọtí.
Ẹ lọ́bẹ̀, ìwọ ló máa kú sójú ọtí. Ìwọ ló máa kú sójú ọtí. Kí ló ṣe fún mi? Ẹ kí ló ṣe fún mi? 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 Bastard. Baby. Anyway. Dìde o. Bukola. Dìde jọ̀ọ́. Búkì. Mo dáràn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo mọ̀ pé Kìkì Ọpẹ́ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ ni, bá ti wá ọ̀nà láti pa òun náà lẹ́nu mọ́. Kí ló dé? Ẹ sùn ni?
Mummy ò kò wá, a fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́.
Daddy, níjọ́ kan a rí yín tẹ́ ń gbẹ́ kòtò, ta lẹ gbé síbẹ̀?
Èmi gbẹ́ kòtò? Èmi ò gbẹ́ kòtò, mi ò gbẹ́ kòtò.
A rí yín tẹ́ ń gbẹ́ kòtò.
Ah! Mo ní mi ò gbẹ́ kòtò.
A rí yín tẹ́ ń gbẹ́ kòtò.
Mo ní mi ò gbẹ́ kòtò. Mo lẹ́tí rí mi tí mò ń gbẹ́ kòtò.
Ẹ lọ sunrun yín.
Àgékù ejò rèé o tó fẹ́ ṣòro bí agbọ́n. Mo fi Ọlọ́run bàbẹ̀, má fi àyè sílẹ̀ fún anybody láti mọ̀ pé mi mo rán ẹ o, torí tí mi bá ṣe bẹ́ẹ̀, àfàìmọ̀ kó má jẹ́ àwọn ìlú máa kó bá mi lọ́jọ́ iwájú.
Ẹ má worry, ẹran olówó fún iṣẹ́ ní kò jẹ́ dáadáa, àmọ́ má yẹ kí lè díjà wálẹ̀.
Ah, ah, kí ló fẹ́ fà á? Ṣebí mo ti fún ẹ l'advance ẹ, tó bá ti parí iṣẹ́ kó wá gba balance. Eh?
Má ṣiṣẹ́ mi iṣẹ́.
Thank you. Ìdí ẹ̀ ni pé àgékù ejò ó ní ẹ̀san oró tó fẹ́ ṣe ni. Mo fẹ́ rọ ilé ẹjọ́ yìí kí ẹ dáríjì mi.
Well, mo kí ẹ̀yin agbẹjọ́rò méjèèjì fún atótónu yín látìgbà tí ẹjọ́ yìí ti bẹ̀rẹ̀. Mo sì kí àwọn agbófinró fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nípa ìwádìí fínífíní tí wọ́n sì fi ìdí òótọ́ múlẹ̀. Mo kí yín, ẹ kú iṣẹ́. Bákan náà, mi ò gbàgbé àwọn oní ìwé ìròyìn. Iṣẹ́ ńlá lẹ ṣe o. Tẹ́ ẹ̀ ń fọkàn ń bá wa lọ látìgbà tí ẹjọ́ yìí ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ sì jẹ́ kí etí àwọn aráàlú ó di. In fact, ẹ̀yin oníwèé ìròyìn gan làbá máa pè ní etí ọba ńlé, etí ọba lóko. Ẹ ṣé, ẹ kúṣẹ́. Onírú ṣeun o, ọlọ́bẹ̀ ṣeun. Ẹ̀kọ́ ti fi ojú mímu hàn. Èní náà ni ìdájọ́ wáyé, kò ní dọ̀la. Kò sí bí a ó ṣe ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Kò sóhun tuntun kankan lábẹ́ ọ̀run mọ́. Ọ̀gbẹ́ni Bọ̀wálé Ajíṣefínní, ìwọ pa ìyàwó ẹ àtàwọn ọmọ ẹ nítorí oró burúkú tó wà nínú ẹ. Mo fẹ́ kó mọ̀ wípé àṣegbé kan ò sí mọ́ o, àṣepamọ́ ló wà. Èyí tó wá ṣepamọ́ ó jáde sí gbangba lónìí, èyí tí àwọn olóyìnbó náà ń pè ní "the evil that men do lives after them." Èyí ni ìdájọ́ mi. Ọ̀gbẹ́ni Bọ̀wálé Ajíṣefínní, nítorí pé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́, ilé ẹjọ́ yìí rán ọ lọ sí ẹ̀wọ̀n ọdún 96, 176 years imprisonment, pẹ̀lú iṣẹ́ àṣekára. I rise.
Surprise me, surprise me. But mo kàn ní mo fẹ́ bí ẹ wáyé tó pé nǹkan bá ló ṣẹlẹ̀, ó dẹ̀ bottle up, ó dẹ̀ jẹ́ kí n gbọ́, ó dẹ̀ sọ kankan.
Ta ni mo fẹ́ sọ fún tó máa gbà mí gbọ́? Kò sí.
Kì í ṣe bí ìtọ́kọ ẹ̀, kì í ṣe bí ìtọ́kọ ẹ̀, wàá sọ fọ́kọ ẹ̀ nǹkan tó máa ń ṣẹlẹ̀. Wọ́n especially àwọn tá a súnmọ́ kọ ẹ báyìí, òun jẹ́ ká mọ̀, òun láti jẹ́ ká mọ̀ nǹkan tó wọ́n happen. Ah, sọ̀rọ̀ dáadáa o. Especially wúrò èmi báyìí nísìn, Sorry to say, èmi ò sọ̀rọ̀ ẹ dáadáa o.
Tí ìbá tiẹ̀ ṣe pé kínní, èmi gangan fúnra mi kìkì ọpẹ́, ṣé kò yẹ kó tiẹ̀ sọ fún mi ni? Adúrú ọ̀rọ̀ tó tó yìí, ó dẹ̀ dín sínú láti iye ọdún yìí, ó lanu báyìí kò tiẹ̀ sọ fún mi wípé ẹ wò màmí o, ọ̀rọ̀ yìí o, mo fẹ́ sọ fún yín, kò sí ń bẹ̀. Ó ga o, ó dùn mí. Àmọ́ bàbá yín yẹn gan fúnra rẹ̀ kì í ṣèyàn o, ó kàn fa àwọn èèyàn bora lásán ni. Ọ̀rọ̀ tó tó yìí tẹ́tí fàfàfàfà, ọ̀rọ̀ tó lé ẹ kúrò lé ọkọ ẹ. Àmọ́ o, ẹlẹ́ṣẹ̀ ti ń jìyà ẹ̀ṣẹ̀ o, ó ti ń jìyà ẹ̀ṣẹ̀. Àdúrà téèyàn kàn máa gbà ní wípé kọ́lọ́hún kó yà wá yé èṣù, èèyàn bí èṣù ni bàbá yín. Ah.
Ẹ ṣé gan ni ma. Kìkì ọpẹ́, màá bẹ̀ ẹ́ ni kò dáríjì mi torí dáríjì mi, dáríjì mi.
Àfilẹ́lẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan o, lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni. Tálẹ́ǹtì tá fi fún ọ ń kọ́, ọmọ tá fi fún ọ o, ìwọ adánilóró alágbèrè, gbogbo àhùwà ìbàjẹ́, ó di dandan a ó ṣèṣirò lọ́jọ́ ìkórè Olúwa. Èpò ló fájà tábàlì kàmá, ó bọ̀ wá sàn án fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.